Nígbà tí òkùnkùn ayé ṣú.
Ṣọ́ mi o.
Nígbà tí kò sálábàárò.
Ṣọ́ ẹ̀mí mi.
Ìwọ ni ọba dání.
Má gbàgbé ọ̀rọ̀ mi.
Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ṣọ́ mi o.
Mr. Ọlákànmí, mi ò sure pé daddy ń lo àwọn oògùn wọn.
Wọ́n ń lo oògùn wọn.
Because test a ṣe is as a result of BP, blood pressure wọn ti high. And then tó bá yẹ pé wọ́n ń lo àwọn oògùn wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ń lo oògùn wọn.
Are you sure?
I'm very sure.
Then tó bá yẹ pé wọ́n ń lò, á jẹ́ pé wọ́n ronú púpọ̀ nìyẹn. Ẹ̀yin lẹ dẹ̀ níṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Yeah.
Okay. Ṣẹ́rí, òótọ́ lẹ sọ lóòótọ́. Daddy máa ń ronú. Lẹ sọ fún wọn, mo ní ìrònú lè solve gbogbo problem tó wà nílẹ̀. Wọ́n ní gbọ́. Ìrònú ni all the time.
Ah, Mr. Lakanmi, it's not a big deal. Kò ṣe big deal at all. Tí wọ́n bá ti ń lo oògùn wọn, bá ṣe ní kàn lò, everything will be fine.
Okay.
But tí yín ni pé ẹ bá wa monitor daddy.
I'll try. Thank you, doctor. Ẹ ṣé gan.
You're welcome.
Thank you.
You're welcome. Ẹ dẹ̀ bá mi kí daddy náà.
Máa gbọ́.
Ìwọ ni ọba dání.
Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé.
Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Jẹ́ kí ará Celestia kí ó wí nísinsìnyí wípé àánú rẹ̀ dúró láéláé.
Ẹ káàárọ̀.
Hmm? Èso ìfẹ́. How are you?
Fine, sir.
Ah, ah, kí ló ṣe ẹ́? Ó máa pẹ́ jí láàárọ̀ yìí.
Ẹ wo, ó pẹ́ kí n tó sùn, mo ṣe vigil. Ẹ̀hẹ́n, Daddy, mo lá àlá kan lánàá tó bà mí lẹ́rù gan-an gidi.
Ah, èso òtútù dé pẹ̀lú àwọn àlá ẹ̀ báyìí. Kí ló tún lá lọ́tẹ̀?
Ṣé bẹ́ẹ̀ mọ àwọn ọ̀rẹ́ mi tí mo máa ń sábà lálàá nípa wọn?
Ọ̀rẹ́ ṣé kìí ṣe kàn mí àwọn ni?
Bẹ́ẹ̀ ni, Daddy. Àwọn tún ni. Ilé tí mo.
Tó máa ń lálàá wípé ó máa ń rí oríṣiríṣi àjálù tó ń jálù wọ́n, tí kan tún ń tọ̀ lẹ́nu wọn.
Ah, Daddy. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á ṣẹ́gun fún wọn.
Àmín, àmín.
Kí ló wá ṣe wọ́n?
Ah, Daddy, ilé tí mo lá lọ́tẹ̀ yìí le gan-an o. Ṣe ni wọ́n yìnbọn fún kan nínú wọn lójú àlá. Ó dẹ̀ kú.
Olúwa o! Jésù Kristi, Sàní Sátánì, Ọlọ́run á ríbi padà lọ sórí oníbi, kò ní jẹ́ ìpín wọn lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín. Àmín, àmín Jésù.
Àlá burúkú ni, àpẹẹrẹ burúkú sì ni. Ó wàá mọ nǹkan tá à ń ṣe nípa ọ̀rọ̀.
Okay.
Yorùbá sọ wípé ọmọ tó bá ṣípá báyìí, ìyá ẹ̀ máa ń gbé. Àwọn tó ń sọ̀rọ̀ nípa wọn wọ̀nyí, ṣáwọn gan rẹ́, ṣáwọn gan ṣetán kí ogun wọn ṣẹ́? That is the question. Àtìgbà wo ló ti máa ń sọ fún wọn kí wọ́n wá síwájú Ọlọ́run torí ogun tó ń jà wọ́n? Ṣé wọ́n dá ẹ lóhùn?
Ah, sir.
Ogun lógun ò ní ré sórí ẹ o.
Àmín Jésù.
O gbọ́dọ̀ wà very very careful nípa àwọn family. Ṣọ́ra fún wọn. Èso, ìwọ nìkan ni mo ní o. Ṣàánú mi o.
Daddy, they are my good friends.
I know.
Mi ì lè fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ yẹn náà ni. Wo, ó wù mí kí n help wọn, Daddy.
Ìwé mímọ́ sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tí ó bá fi ọgbọ́n ṣe. Ó tún wá jẹ́ kó yé wa wípé ìbùkún ni fún olùlàjà nítorí wípé a ó dá wọn láre. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ wọn lóòótọ́, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ ẹ gba ọgbọ́n. Ohun tá a ṣe wà, wàá lọ sílé wọn.
Okay.
Wàá wá sọ àlá tó lá, wàá sọ fún wọn gẹ́gẹ́ bó ṣe rí. Wàá wá jẹ́ kó yé wọn wípé Ọlọ́run ọba nìkan ni olùgbani.
Òun nìkan ni olùtúnisílẹ̀ lọ́wọ́ ìgbèkùn èṣù àtoṣó. Jẹ́ kí wọ́n gba àdúrà àti àwẹ̀. Tí wọ́n bá kọ̀, tí wọ́n ní wọ́n lè wá síwájú Ọlọ́run, ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Sọ fún wọn kí wọ́n lọ sínú àwẹ̀ àti àdúrà kí ogun ikú ba lè ṣẹ́. Ìyẹn tí wọ́n bá máa gbọ́. Ṣùgbọ́n ìwọ gbìyànjú títí ẹ. Tó bá dẹ̀ ti ṣe, lọ sínú àdúrà kí ogun kógun kó má bàa ré lórí ẹ.
Ah, àmín Jésù.
Ogun kógun ò dẹ̀ ní ré lórí ẹ.
Àmín Jésù. Sorry. Daddy, ẹ pẹ̀lẹ́. Sorry, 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 Daddy. Ah, ṣé kí n bá yín wá nǹkan tẹ́ máa jẹ? Ẹ pẹ̀lẹ́.
Yeah. Kí ló fẹ́ ṣe láàárọ̀ ẹ̀?
Bóyá kí n bá yín ṣe ògì náà torí bẹ́ẹ̀ ṣe ń wúkọ́ rẹ̀.
Bá mi po ògì díẹ̀.
Okay. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Màá bá ẹ lẹ́sìn.
All right, sir. Mo ti gbọ́, daddy.
All right.
Yes, sir.
Take care.
Okay, sir.
Ìbùkún. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó tí ó fọgbọ́n ṣe. Àwa ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá wa lóhùn nínú ààyè ńlá.
Ah, okay.
Ọlọ́run máa láfíà kù.
Ṣé ìyàwó mi ńkọ́?
Ó òkè.
Ṣé ó ti jẹun?
Ó ti jẹun.
Ògùn ẹ̀kọ́ ló ti lò?
Ah, ó ti lò. Nǹkan jẹ́ fi ṣùnṣùn dẹ́yìn dé mi tó gé mi jẹ́ gan ló tán.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yẹ kó ti mú ẹ lára. Pẹ̀lẹ́. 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 Ah, ọmọ boy.
Daddy,
Báwo ni? Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Yeah.
Oh, Daddy. Doctor ní kí n sọ fún yín pé kẹ́ yé ronú mọ́. Because ó ń jẹ́ kí n realize pé ìrònú yín ti ń pọ̀ jù and that's the reason for your high blood pressure.
Ọmọ, sórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó rò àbí kò tó torí. I cannot just sit down and kí n máa wo everything kó máa dàrú kí ọkàn mi dẹ̀ balẹ̀. You know?
But Daddy, I know. Kò sí nǹkan tí ronú fẹ́ ṣe. It will only cause more harm than good. Ẹ tí mummy ló ṣì wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ gbárùkù tí wọ́n, ká pray fún ká bára wọn ṣe máa yá. Tẹ́yìn náà bá tún sick nsìn, that's gonna be double issues, double problem. Ẹ jọ̀ọ́.
Don't worry, I'll be okay. I'll be fine.
Please. Ẹ jọ̀ọ́. Bípé.
Mo máa fún ẹ ní ìfọ̀tí wàá gbàgbé orúkọ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Kí ló ṣe náà? Ọ̀dẹ̀ bá.
What? Ìwọ bọ́ síbí.
A dẹ̀ máa bá mi sọ̀rọ̀, máa bá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Daddy, ṣe believe pé ibi tá lọ lẹ́yìn, bọ̀dá Ọlámídé tún mú nǹkan bẹ̀. As usual.
Ọlámídé. Ọlámídé.
Sir, sir.
Kí ló tó jẹ́ pé gbogbo nǹkan tó máa fún ní ìbànújẹ́ ọkàn ló máa ń ṣe?
No, go, go. I'm sorry, sir. Sorry.
Mo ríre gbà, mo gba lẹ́tà kan, àjíǹde ayọ̀.
Ẹ ká.
Èso rèé o, èso lé wa, èso orí igi.
Ah, ah. Èwo ni èso orí igi? Irú oríkì wo nìyẹn?
Èso oríkì ni lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ bí nǹkan lọ́wọ́ ẹ̀. Irú èso wo gan ni tiẹ̀? Ṣé máńgò ni? Ìbẹ́pẹ? Àbágbálùmọ̀?
Àgbálùmọ̀ kọ́, ọ̀gẹ̀dẹ̀ ni. Èso ìfẹ́ ni orúkọ tèmi o. Ẹ wo, ṣé àwọn ọ̀rẹ́ mi wà nílé?
Wọ́n wà nílé.
Ẹ ṣé o.
Èso ìfẹ́, èso èso, ọmọ rere bíi custard. You are not a bastard. Ah!
Èso bó jẹ́ bastard gan, báwo mo ṣe fẹ́ mọ̀ tí mi ò fẹ́ délé yín? O ò lè jẹ́ bastard tó mọ̀ dáadáa ní ẹ́. Èso, èso ìfẹ́.
Wọ́n pè ẹ́ lólè, òun gbọ́mọ ẹran ojú òtí ẹ́. Ìwọ ọmọ onílé ọlọ́nà, òun jí nǹkan káàkiri, wọ́n dẹ̀ tún sọ pé ọ̀dẹ̀ tí mo máa ṣagídí òṣì. Mummy lọ́wọ́ àbẹ̀rẹ̀ tó sick táwọn abára wọn ṣe máa yá. Because of your problem, daddy ti develop IBP. Ó dẹ̀ tún ṣe same thing.
Wá, kí ló ṣe ẹ́?
Èmi ló ń sọ wá kí ló ṣe.
Wà á dé bàbá mi sọ nígbà pé wà á wọ ní daddy àbí
Èmi lè gbọ́ ẹ̀, I can talk to you anyhow. Èmi lè gbọ́ ẹ̀, nǹkan tó ń ṣe ò dáa, ó lè yẹn. Wọ́n dẹ̀ sọ fún ẹ, má jalè, má jalè, ó tún máa ṣàkọlé lórí.
Ẹ ṣé Olúwa ní kí Bíọ́lá máa bá mi sọ̀rọ̀.
Bíọ́lá can talk to you anyhow because nǹkan tó ń ṣe ò dáa, ó gbọ́dọ̀ bọ́ ọmọ lábùkọ́ àṣírí ẹ̀. Ó ń jalè, ó dẹ̀ tún ṣakọ òṣòṣò lẹ́nu ọ̀rọ̀. Kí ni problem ẹ?
Tiẹ̀ rárá o, omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Èwo ni wèrè ká dẹ̀ máa pariwo ṣe àjókòó ní ẹ.
Lámìdé.
Ẹ ṣó ní tiẹ̀ rárá ni.
Èmi lomi yalé àgbàrá. Èmi lomi yalé àgbàrá. Ṣọwọ́ báyìí tiẹ̀ ṣọwọ́ ọ̀rọ̀ mi ṣọwọ́ mi ní ẹ̀mí I go hit you. I beat me. Oh, hit me. I go hit you. I go hit you. Èso báwo ni ṣọwọ́ òkè?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni wọ́n wá? Kí ló wá?
Kí ló kígbe mọ́ ṣọwọ́ òkè? Kí ló kígbe mọ́? Èso jókòó jàre kó make ara ẹ̀ comfortable.
I'm fine. Ẹ wo, ó ní nǹkan tó wà very important mo fẹ́ bá yín sọ, reason tí mo fi wá nìyí.
Kí ni nǹkan tó wá bá wa sọ? Sáyè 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 kò tiẹ̀ sáyè ẹjọ́ wèrè ẹjọ́ wẹ́wẹ́ bíbá ilé mi. Wọ́n sì tàbí
Ọlámídé, tí ẹ máa ní sùúrù, farabalẹ̀ now. This is all about you.
Alálà Joseph alálà tó ti dé, ó dà pé àwọn aláwòrán ẹ tó máa ń láyàn ló tún fẹ́ sọ bíbá ilé ni àbí? Wo tó bá jẹ́ ìyẹn ni mo ní mi ò kì í ṣe olè, mi ò ráyè àlá, please.
Olamide, what is your problem? What is your problem?
Tó bá jẹ́ òun lálàá sí ìjọ wọ́n máa accept ni.
So? Tó bá wọn kó fẹ́ kó Get away, get out.
Mi ò fẹ́ gbọ́. Mi ò fẹ́ gbọ́.
Then get out. Get out. Come on, get out.
You are mad.
Èmi. Má worry, jókòó tiẹ̀.
Ọ̀run á wà pẹ̀lú yín. Ẹ pẹ̀lẹ́. So báwo wà ní báyìí?
Sir, bí case ṣe ń lọ yìí, kọ́lọ́run má jẹ́ kí n ṣẹ̀wọ̀n báyìí. Ẹ̀rù ń bà mí.
Ẹ̀wọ̀n kẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣẹ̀wọ̀n.
Àmín, àmín.
Ẹni tó bá jẹ gbì ló ń kú gbì, ẹ̀yin ò ní bá wọn kú pọ̀ wọ̀wọ̀.
Àmín.
Irọ́, irọ́, ọmọ Ọlọ́run ò kì í ṣẹ̀wọ̀n láyé. Àwa náà ń gbàdúrà fún yín. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀ kẹ́dẹ̀ ní ìgbàgbọ́. Ṣé gbọ́?
Ẹ ṣé sir. Mo mọ̀ pé màá náwó. In fact, I've saved a whole lot. Then mo ti take another step forward láti employ one of the best lawyer in the country.
Oh, that's good.
A competent one. Sir, but mo ní ìdádúrà. Mo mọ̀ pé àdúrà ló lè ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àdúrà ló lè ṣe ohun gbogbo lóòótọ́. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Orúkọ yín wà lárúkọ tí mo fi sínú pẹpẹ tí mo ń ṣàdúrà lé lórí lójoojúmọ́. Kò séwu, ìròyìn ayọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run, torí ìròyìn ayọ̀ la ń gbọ́ ní àgọ́ àwọn olódodo. Torí ọmọ Ọlọ́run ò kì í ṣẹ̀wọ̀n. Ìgbàgbọ́ la ní nínú Olúwa.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes. Daddy.
Èso.
Sir.
Báwo ni?
Mo wà okay. Mo rí pé ní àlejò.
Ṣé o need anything? Ẹ mo lálejò.
Ẹ bí a máa padà wá.
Ẹ tí bá ṣe tán màá rí ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
Uncle. Kí ló dé tí ẹ̀yin ń pààyàn lẹ́kún tẹ́ ń sáré kẹlẹ̀ rẹ́rìn wá sọ́dọ̀ daddy mi?
Ẹkún. Daddy mi ò kí ń ṣe tíṣà, mo kí ń nù ẹ̀.
Èso.
Sir.
Òtúndé. Òtútúndé. Kí ló tún rí báyìí?
Ẹ wò daddy, ṣé ẹ̀yin ò mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn yẹn, ẹ̀ ń fi wọ́n sínú ìbànújẹ́ ayérayé ni? Ṣé ẹ kì í tẹ̀ka ni?
Ah ah, ìka. Kí ló mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí mo.
Ìka.
Ah ah. No, no, ẹ gbàgbé nípa ìka, kò sọ, ah, see, sir, mo respect yín ni o, mo fẹ́ bínú púpọ̀, but I have to take my leave, man. I'm not here for bullshit.
Ìsáré.
Ṣé mo parọ́ mọ́ yín ni?
Ò ń tẹ̀ka.
Bó ṣe wà wọ́n.
We keep short. Ẹ̀yin máa gé ọwọ́ tó fi ń tẹ̀ka lẹ́yìn. Ẹ̀mí máa gé dànù, ẹ̀yin máa arrest ẹ̀.
Àmín Jésù.
Ó dé wá sí ibà wọ́n parọ́ fún mi. Mo wà nínú pẹpẹ, mo ń gbàdúrà lórí ẹ̀. Àwọn ọmọ yìí máa burú o. Olúwa o. Ó ń tẹ̀ka.
Daddy kan gidi.
Yahoo.
Ah.
Hey.
Ẹ̀rí tó bínú, ó bínú jáde.
And you.
Mélòó ni mo ti kìlọ̀ fún ẹ pé òwúrọ̀ á máa confront àwọn àlejò mi anyhow? Kí ni problem ẹ náà? Tí Ọlọ́run bá fún ẹ ní ẹ̀bùn mímọ́ láti máa ríran, ìyẹn sọ pé kó máa ṣìlò. Èmi ló mo ti máa ń wọ̀n ẹ. Èso, má jẹ́ kí n wojú ẹ. Next time tó bá ti rí irú nǹkan bẹ́yẹn, wá jókòó sẹ́gbẹ́ mi tàbí kó fẹnu kò mí létí, kó sọ fún mi. Má sọ mí lẹ́nu, má dẹ̀ sọ̀jọ́ Ọlọ́run lẹ́nu. Kí ló ń ṣe é náà? Ṣùgbọ́n we go inside.
Ẹ má bínú, dákun.
Nonsense. Àtẹlẹ́yìn náà. Ah! Ọlọ́run máa mú ẹni. Wàá ṣẹ̀wọ̀n ẹni, ẹ̀wọ̀n yẹn ló máa kú sí. Ọmọ ẹ má burú o. Olúwa o.
Láì ṣọmọdé ló má jẹ́ ṣọ̀rẹ́ yàn, má jẹ́ ṣí boyfriend ní alágbàákò. Kéèyàn máa tọ́ lé àgbàlagbà rẹ̀.
Fọlákẹ́. Fọlákẹ́.
Hey, ẹ jọ̀ọ́, ṣé kò sí o? I said I don't want to see you again. What are you doing here? Àtọ̀lé, kí ló ṣé tí rí? Aṣọ tó tọ́ sí ni mo spread. Jọ kí n má pariwo. Tó bá fẹ́ kí n pariwo, má wà bí mo ṣe sọ fún ẹ. I said I don't want to see you again and I mean it.
Can I just say something?
Mo gbọ́.
You know I love you so much. Mo dẹ̀ feel pé ẹni tí ó bá nífẹ̀ẹ́ èèyàn ló yẹ kó máa bo àṣírí èèyàn. Nígbà tí ìwọ tí mo nífẹ̀ẹ́ tí mo fẹ́ fẹ́ sílé tó ò lè bò mí láṣẹ, ta ni mo wá fẹ́ lọ sábà? Mo dẹ̀ sọ fún ẹ, kò ṣe pé bí àmọ́ mo mọ̀ ń ṣe kínní, ìwọ náà wo géńdé ara mi. Ó máa ń wù mí kí n dìde kí n lọ tọ̀ bọ̀ gbà mí, mo kò lè máa rí bẹ́ẹ̀ pé mò ń lálàá pé mo wà ní toilet àbí mò ń swim or something. Mo dẹ̀ sọ fún ẹ, ó mọ̀ àfi ṣe ní kíní, it's not deliberate. It's not. Bo àṣírí mi now. Bo àṣírí mi.
Àbẹ̀rọ̀ lóhùn. Níṣẹ́ lára mi bù máa ṣọ. Kí n bo àṣírí ẹ̀. Ìwọ tó jẹ́ pé tó bá ń jẹun lọ́wọ́, ó fẹ́ lè máa tọ̀ ọ́ lé. Kòkò má dose of by, ó ti tọ̀. Bed mi, chair mi, everything, ó ti bàjẹ́. Wò ó láàárọ̀ kùtùkùtù láì bímọ sílé, mi ò tí ì bímọ. Mi ò ṣe ní pariwo àgbàlagbà rẹ̀, wàá tọ̀ lé lọ́sàn-án, wàá tọ̀ lé lálẹ́, wàá tún tà lé. No, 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 I can't take that. I beg you. Well, Don't beg me.
Sorry.
Èmi mọ̀ pé dájú ẹ̀ ló lù ẹ̀. Wọ́n ti lù ẹ̀. Àwọn ló lù ẹ̀ gbogbo. Ah, wọ́n ló lò. Orí ẹ̀ náà fi kó gbogbo fáyẹn náà fi kó ńlẹ̀. Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀, mi tí ẹ̀ bẹ́ẹ̀ bínú, mi tí ẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. Nǹkan tí mo kàn bẹ́ẹ̀ fún ni pé jọ má délé mi mọ́. Please, I beg you in the name of God. Mi ì fẹ́ rí ẹ mọ́. Jọ, mi ì fẹ́ àtọ̀ lẹ́nu life mi. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah.
Fọlákẹ́.
Ah.
Ó lè bú mi o. Mo lè gbá gbogbo nǹkan. But I will never take you insult my father or any of my family members. Ṣó ti gbọ́n sìn? Má sọ̀rọ̀ sáwọn ẹbí mi, ó lè bá mi sọ̀rọ̀ ẹni àmọ́ bá èmi ń tọ̀ ní fine. I know, but má sọ̀rọ̀ sẹ́bí mi, ó sọ fún ẹ.
Gbogbo èèyàn ti gbọ́ kí n má sọ̀rọ̀ sáwọn ẹbí ẹ̀. Àtọ̀lé náà sá. Àtọ̀lé olóòórùn àgbàyà. Òun náà sọ̀rọ̀ ẹ̀yẹ́ yẹn tètè dáadáa ẹ̀yẹ̀ ẹ̀yẹ̀ olóòórùn. Kò lè dájọ́ kan àfi kó tọ̀ lé. Mi ò fẹ́ rí ẹ mọ́. Àwa wítọ́ ni wọ́n ti lò ó ní wọ́n lò wọ́n ti lò ẹ́ ọ̀gbẹ́ni. Ẹ àfi kí tún gbé bẹ́ẹ̀ síta sí kí máa sá tiẹ̀ lórí àgbàlagbà. Ọlọ́mọ jábọ́ lórí burúkú dánwò pọ̀. Àtọ̀lé wú.
Ẹ pẹ̀lẹ́, mummy.
Ṣe bọ́n ní ẹ lọ London lánàá?
Mummy, ó ti dé, ó lọ, ó ti dé.
Ìgbà wo lẹ dé? Ṣé bá mi ra ògì bọ̀?
Mummy, ẹ má worry, àti lọ àti dé, àwa okay.
Ọlámídé ńkọ́? Mo rí ní àárọ̀ yìí ní Paris. Mo rí láàárọ̀ yìí ní Paris. Ó dẹ̀ sọ fún mi wípé òun máa bá yín ra nǹkan wá. Ṣó ti bá yín rà?
Ó ti dé.
Kí wọ́n ṣe ń lé?
Ó ti rà, mummy, wà lọ́fíìsì.
Ah, kí ló dé tẹ̀ ń ké? Ṣé oúnjẹ tí mo sè ò dá ni?
No, no, I'm not crying. You're okay.
Mo sóúnjẹ yẹn dáadáa, tí ò bá dáa jẹ́ ń tún sí.
No, no.
Àbí bàbá yín kọ́ ló ṣe é fún mi? Àbí mi mo ṣe é ni? Ẹ̀ẹ́n, èmi ni mo sóúnjẹ yẹn.
Mummy, má ṣe ọ̀sà yẹn, ẹ kàn relax, ẹ try láti sùn. Relax, ẹ má sọ̀rọ̀ mọ́.
Ah, ẹ jẹ́ n kọrin fún yín.
I love you. I love you. Orin yẹn náà mo máa ń kọ f'Ọlámídé, Ọlámídé. Ah. I love you. I love you. Ah! Hey! Party tí mò ń lọ ní next week. Ah! Ṣé bàbá yín sọ pé àjọ máṣọ ni? Àjọ máṣọ ni. Aṣọ.
Mummy, má sọ̀rọ̀.
Àjọ mú aṣọ.
Mummy, má sọ̀rọ̀, ọmọ ẹ sùn.
Kí ló dé tó máa ní kí n má lọ party? Mo máa wá ṣẹ́gun ni. Ẹ̀dẹ̀ ní má lọ party. Mo máa lọ party yẹn. Ẹ̀dẹ̀ sunkún. Kí ló ní? Kí ló ní? Kí ló dé? Mo máa wá ṣẹ́gun yẹn lọ party bẹ́ẹ̀ ni. Bí ṣe máa wọ́ lọ ní ẹ̀dẹ̀ sunkún. Kí ló dé? Ẹ̀dẹ̀ ní kí n má lọ party. Ní ìsún mo máa lajúlẹ̀ báyìí ni. Mo wo time. Tó bá di 1 a.m., a máa lọ party. Ah ah. Mo máa lọ party. Ẹ̀dẹ̀ ní kí n má gbọdọ̀ kí n má lọ party, ẹ̀dẹ̀ ń sunkún. Ẹ ń sunkún. Màmá mi má ṣọ wá. Ah ah. Mo sọ fún yín pé mo ní party ní Paris láàárọ̀ ọ̀la. Ẹ̀dẹ̀ ń sunkún, ẹ ní kí n má lọ. Mo máa lọ party. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Ah ah. Ẹ máa lọ. Ẹ bọ́ síta nínú yàrá mi. Àwọn ọ̀rẹ́ mi ò ní pẹ́ dé. Ah ah. Mo máa sọ. Aṣọ eégún ni máa wọ̀. Kò dé sí nǹkan tí kankan nu yín lè ṣe. Ẹ máa sunkún. Why are you crying? Why are you crying? Ah, and you are crying. Why are you crying? Stop crying. You know I love you. Stop crying. I love you. I love you. I love you.
Bọ̀dá Kànmí, bí mo ṣe láàlá yẹn nìyẹn o. Anytime tí má ti gbìyànjú pé kí n bá Ọlámídé sọ pé mo mọ̀ pé ó ń jalè, ó máa sọ́ di ìjà, sọ́ di agídí ni.
Èso. Ṣọmọkẹ́, mo like ẹ gan. Mo dẹ̀ appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi àti family mi. But sórí ọ̀rọ̀ Ọlámídé tó ń jalè yìí, I don't want us to talk about it. Tó bá tẹ̀ jẹ́ pé ó ń jalè lóòótọ́, kò sí ẹni téèyàn máa confront pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ tó máa find it funny. So I would rather we stop talking about this. Ká concentrate lórí bára mummy ṣe máa yá for now. Ṣùgbọ́n.
Mo ti gbọ́ yín.
Thank you.
Mo ti gbọ́ yín. Ṣé rí, gbogbo ẹ̀ ló wà important o. But bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ẹ ká kọ́kọ́ ṣe ti mummy mi.
Fine.
Ṣé rí omi yìí, àti ṣe prayers in church.
Okay.
So ẹ kàn máa máa fún wọn ní every morning. Àwọn náà máa continue prayer and bíbí. Lágbára Ọlọ́run, ara mummy máa wà okay.
Àmín.
Ẹ fọkàn balẹ̀.
Ó ṣé gan.
Ẹ ti gbọ́.
Kàn ṣe mí o. Kàn ṣe mí o. As in, kàn ṣe mí, kàn ṣe wá family wa. Kàn.
Bọ̀dá Kànmí. Ọlámídé nìkan kọ́ ló ń jalè o. Ṣé rí ẹ̀yin gangan fúnra yín? Mo mọ̀ pé ẹ̀ ń tọ́ sílẹ̀. Ṣé rí ẹ fún Ọlọ́run láyè láti ṣiṣẹ́ nu ayé yín. Ẹ tí ẹ kì í make attempt pé kẹ́ ẹ gbàwẹ̀ àbí kẹ́ ẹ gbàdúrà. Báwo lógún yìí ṣe fẹ́ ṣe tẹ́ bá ń ṣe bí eléyìí?
Èso.
Sá.
Ṣòrí, kò síbi tí daddy wa ò tí ì dé lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti lọ lé oníṣègùn. Wọ́n ti lọ lé àfà. Wọ́n lọ sílé pásítọ̀. Kò síbi táwọn èèyàn bá ń sọ pé ìgbàlà wà tí daddy wa ò tí ì dé lórí ọ̀rọ̀ yìí. But bí ìgbà tó yẹ pé wọ́n kàn ń parọ́ gbowó lọ́wọ́ wọn ni, so at the point daddy ò believe nínú àwọn people yẹn mọ́. So wọn ní believe nínú wọn tí ó bá yẹ pé bí àwọn like wọ́n gan ni, wọn ò ní jẹ́ kó máa wá sílé wa mọ́.
Ah ah. Kí ló lè tó yẹn? Ẹ wo, ẹ ṣáà calm down. Kò sí ogun tí Ọlọ́run lè ṣe. Ẹ jẹ́ ká yanjú ti mummy náà. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa ṣe. Ó kàn jẹ́ pé this weekend ní last Friday, a ní vigil in church, ṣe máa lè wá?
No, mi ò ní lè wá. Ó ní program kan tí daddy máa ń ṣe every Friday, bí ìpèsè or something tó máa ń láwọn àlejò tó máa every Friday. So mi ò ní lè make it.
Ìpèsè?
Yeah.
Bọ́dá Ọlákànmí, ṣé ẹ mọ ìtumọ̀ ìpèsè ṣá?
Ṣó tún nítumọ̀ ni?
Ẹ wo, Bọ́dá Kànmí, ìyanu á ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa lọ.
Nígbà tí òkùnkùn ayé ṣú.
Ṣé rí tẹ́ bá ti ń pray, tẹ́ ń gbàwẹ̀, kò sí ogun ní òpógun yẹn wà láyé tọ́lọ́run ò lè ṣe. Ẹ kò máa ní láti fọkàn balẹ̀ níṣẹ́ ti gbọ́.
Ó ṣe gan. Ó ṣe gan.
Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ah! Bọ́dá Kànmí ti gbàgbé omi, àbí kí ni?
Ọ̀nà wo la ó rí o?
Ooo! Ṣé mi mo máa tún máa lọ lé wọn lọ gbómi fún wọn ní báyìí?
Ilé ayé ta kókó.
Nígbà tí ti wú ẹ.
Bàbá ta ló lè yé? For this is who I'm born to be. Destiny can never be changed o. Ṣọ́ mi Ọlọ́run mi. Ọ̀dọ̀ rẹ mo sá wá o.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò.
Ìgbà tí kò sẹ́nìkan mọ́.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ọ̀nà wo la ó rí o? Ibo la ó bá já? Ilé ayé ta kókó. Bàbá ta ló lè yé? For this is who I'm born to be. Destiny can never be changed o. Ṣọ́ mi Ọlọ́run mi. Ọ̀dọ̀ rẹ mo sá wá o.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò.
Ìgbà tí kò sẹ́nìkan mọ́.
Ìwọ ni ọba dání.
Adáni má gbàgbé eré kan bò dé ara yé.
Ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Shadows of the evil still across the sky. Ayẹlẹ ènìyàn burú. Ó yàtọ̀ mọ́lẹ̀ sí òkun ayé mi o.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ìwọ ni ọba dání.
Adáni má gbàgbé ẹni, ọ̀làdáni má gbàgbé èèyàn.
Ọ̀rọ̀ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Yes, sir. Ẹ kọjú mọ́ sir.
Ẹ̀lẹ́ ètò a máa rí ẹ.
Yes, sir. Bọ̀dá Kànmí ni mo béèrè, sir.
Ẹ àkànmí lè ṣẹ̀ jáde ni.
Mo pè wọ́n, wọ́n ní wọn ò ní pẹ́ dé.
Ó kàn step out náà sí ni, but
Ẹ wo dádì, mo fẹ́ gbé nǹkan fún wọn.
Ọlámídé wà nílé ó lè gbé fún.
Ah, ẹ má bọ̀dá nípa ọ̀la. Ẹ má worry, sir.
Ẹ ẹ rán ẹ ni.
Mo fẹ́ gbé nǹkan fún wọn, sir. Ah, mi tó rán yín iṣẹ́, dádì.
No, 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 wà okay.
Yes, sir. Ẹ wò, sir.
Ah, ah.
Omi rèé.
Bẹ́ẹ̀ ni sà, omi ni.
Omi.
Bẹ́ẹ̀ ni sà.
Omi lásán.
Omi àdúrà ni sà.
Mo jẹ́rìí ẹ̀.
Yes sir. Tẹ́ bá ti sọ fún bọ̀dà kan mi, wọ́n máa mọ̀ bọ́n ṣe máa ṣe sà.
Ok.
Okay sà.
Màá fi jíṣẹ́ ṣe.
Yes sir, daddy, mo ti fẹ́ máa lọ.
Ok.
Thank you, sir.
O ṣé gan.
All right, sir.
Pẹ̀lẹ́ o.
Yes sir.
Èso èso. Tààtú nìyẹn.
Ọlámídé. Daddy.
I am Inspector Olasunkanmi.
I'm Inspector Adebowale.
From Ologba Division. Ọlámídé ọmọ yín la béèrè sir.
Tó bá dé station wa, ẹ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sir.
Ọlámídé wo ni kò sílé? Ọlámídé wà nílé, èmi wà very sure pé Ọlámídé wà nílé. Ẹ̀yin kẹ́kọ̀ọ́ Ọlámídé jáde síta, ọmọ yín ò lè. Ọlámídé ò lè wọlé sílé.
Ẹ bá a pè jáde sir.
Ọlámídé nìyẹn, ọlọ́pàá, Ọlámídé nìyẹn.
Padà síbẹ̀ sọ.
Come like this now, kí ló ṣe é?
Daddy.
From Ologba Division.
What is what? What?
Daddy. All right, sir.
Don't say anything. Anything you say will be used against you in court of law.
Daddy.
Anything you say will be used against you in the court of law. You better keep quiet. Open the gate. Open the gate.
Ikú. Níbo làwọn kan mi lọ tó wọ mọ́tò ikú?
Tí o ẹ ti ṣe.
Kí lélẹ̀? Ikú lélẹ̀. Ẹgbẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má wọnú mọ́tò yìí náà.
Àbí kí wọ́n drive ni?
Kí ni? Ẹ kí àwọn ọmọ sọ́jà kí ló ṣe.
Ẹ má lọ. Ha! Ẹgbẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má wọnú mọ́tò yìí náà. Ẹ lè lọ.
Mọ́tò.
Ẹ lè lọ. Ẹ gbogbo yẹn wọ aṣọ dúdú, ẹ wọ aṣọ ọ̀fọ̀. Ha! Ayé mi Ọlọ́run o.
Ok.
Ikú. Ẹgbẹ́ dúró, ẹ má wọnú mọ́tò ẹ jọ̀ọ́, ẹ má ẹ lè lọ bí kankan. Níbo lẹ lọ? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ lè lọ, ẹ lè lọ. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ lọ bí kankan mo lẹ lọ. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Èso ìfẹ́. Kí ló ṣe ẹ́?
Daddy. Ah.
Ìwà sani.
Ah, mi mọ̀ pàlà mò ń la.
Ah, my God. Ah.
Ah, Daddy, àlá ni, mi mọ̀ pàlà mò ń la.
Oh my God. Àlá ló ń la tó pariwo tó yẹn. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe wà lá?
Daddy, àlá tí mo lá yìí ló fi ìdí ẹ̀ múlẹ̀ wípé inú òkùnkùn gidigidi làwọn ọ̀rẹ́ mi wà, gbogbo wọn pátá.
Àwọn ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Omi àwọn ẹbí Afọlábí.
Daddy, àwọn náà ni.
Again? Ọ̀rẹ́ máa wà lágbára báyìí o. A máa ń pọ̀rọ̀ ìlúwẹ̀ máa ń láronú. Èso ìfẹ́.
Daddy.
Èso ìfẹ́.
Daddy.
Ọ̀rẹ́ ni wọn. Sórí ìwọ̀ntúnwọ̀nsì báyìí lóore nílé ayé. Torí bá dẹ̀ ń papọ̀ jù, ẹ̀tẹ́ ló máa ń mú dání. Ìwé mímọ́ gan fi yé wa wípé Ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì dẹrù wíwo lé lórí, èmi yóò fún ọkàn yín ní ìsinmi.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé àwọn ẹbí Afọlábí fúnra wọn nísinmi? Ṣé wọ́n gbà kí Ọlọ́run kí ó dá sí ọ̀rọ̀ ayé wọn? Ìwọ iná ló ń sá sọ́tún tó ń sá sótì lórí ọ̀rọ̀ wọn. Kí ló dé? Torí ẹ̀ mo ṣe ń sọ fún ẹ pé ọ̀rẹ́ ni wọ́n, má jẹ́ kó gun lógun kó di títí wa.
But Daddy, ẹ wo, mo máa ń try láti bá wọn sọ̀rọ̀. Bí kò máa complain pé àwọn ní ulcer, wọn ò lè gbàwẹ̀, wọ́n máa ń gbà wọn lọ tó ń bá gbàdúrà. Oríṣiríṣi nǹkan ló máa ń sọ. Mi ì dẹ̀ fẹ́ máa dàbí pé mi fẹ́ kó dàbí pé mo inconvenient wọn, so mo ṣe rò pé kí n.
Wọ́n ṣe o. Ìwé mọ́ sọ pé àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Èso ìfẹ́, ṣọ́ra ṣe, ṣọ́ra, ṣọ́ra ẹ, ọ̀rẹ́ ni wọ́n.
Daddy, mo ti gbọ́ sir. Mo ti gbọ́.
Tó bá kọ́ wọn bí wọ́n ṣe ń sin Ọlọ́run, bí wọ́n ṣe ń gbàdúrà, tí ogun bá dé, bí èèyàn ṣe lè sátọ̀ Ọlọ́run, tí wọn ò bá gbọ́, jókòó sílé ẹ̀, má kó bá mi o, ṣàánú mi o, mi ò ní jùwọ́ nìkan lọ o.
Mo ti gbọ́ sir. Mo ti gbọ́. Mo ti gbọ́ yín sir. Ẹ pẹ̀lẹ́ Daddy. Sorry.
Mi ò ní jùwọ́ nìkan lọ o, mi ò ní jùwọ́ nìkan lọ o.
Daddy, mo ti gbọ́ yín. But Daddy, mo fi pé kọ́ yín ti ń lọlẹ̀ ni.
Ó ti lọ.
No, ó ń lọ, ó ń padà wá. Mo dé sọ pé kẹ́ jẹ́ ká lọ sí hospital, ẹ̀ dáhùn.
Ó dá, mo ti gbọ́, wà lọ sí hospital.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí hospital o.
Ṣùgbọ́n fi ẹ sílẹ̀. I have a good news for you.
Kí ni?
Guess.
Daddy, kí ni?
Àǹtí ẹ̀ ń bọ̀ nílé.
Aunty Anna. Hey, Olúwa ó ṣé o. Seriously?
Yeah, ó pè mí láàárọ̀, ẹ ló ń bọ̀ nílé.
Mi lè wait. Ha, in fact, tán bá wá this time around, wọ́n máa lọ ọ̀sẹ̀. Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́ Daddy. Wọ́n máa lóṣù kan, wọ́n máa lóṣù 2, wọ́n máa lóṣù 3. Mi tiẹ̀ nígbà kan tètè lọ.
Ewu àti ẹnìyẹn wà láàárín ara yín.
Ah, mi lè wait láti.
Kí ló wá ṣe àwọn ajá ẹ̀ tó ń pariwo báyìí? Ó fún wọn lóúnjẹ ni.
Ẹ wo, mi tiẹ̀ mọ̀, wọ́n ti jẹun láàárọ̀ rẹ̀.
Ariwo yẹn pọ̀. Ah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n ọ̀rẹ́ kan mi ló ní omi àdúrà bí ká fún ẹ kó mú pé ìtàn tó bá mú ara ẹ, Ọlọ́run á gbàdúrà.
Kí ni ní?
Ah ah.
Ah! Bọ́ba Kẹ́yẹ of Igando land.
One, yes.
Ṣáà lọ.
Wọ́n ti lọ tipẹ́.
Wọ́n ti gbàbẹ̀ lọ sí Kútọ̀nù.
Ẹ̀ẹ́, ó dà pẹ̀lẹ́. Ṣé wàá dẹ̀ mú sí i?
Ebi ń pa mí.
Ẹ̀ẹ́, ẹ kí ló fẹ́ jẹ?
Rice.
Ok, àti kí ni?
Ata díndín àti gàrí.
Rice, ata díndín, ọbẹ̀ àti gàrí.
Àti gàrí.
Wà òkè, ìyẹn náà wà òkè. Ìyẹn náà wà òkè.
Ebi ń pa mí.
Ṣé àmú náà? Kọ́kọ́ mú ilé náà. Ah ah, wàá mú, wàá mú. Kórun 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 kórun.
Ah, ó dùn. Iyọ̀ ti já.
Iyọ̀. Mú díẹ̀, mú díẹ̀ náà. Màá ní kó má fi iyọ̀ sí mo ṣùgbọ́n.
Ẹ má jẹ́ kó fi sí. Ebi ń pa mí.
Máa ló gbóúnjẹ wá sí bí rice àti ọbẹ̀ pẹ̀lú gàrí ló gbé.
Gàrí. Ó lè bá mi rẹ́ tòmátò sórí.
Àfi dòdò náà sí, dòdò wà òkè.
Ah, ó ṣe ọkọ mi. Ó ṣe. Sùn.
O fẹ́ sùn. Oorun kùn ẹ̀.
Má lọ.
Mi á ń bo mo lọ tì.
Nígbà tí òkùnkùn ayé ṣú.
Ó máa sùn dọ̀dọ̀. Ẹ tí ó sùn bí oṣù 4 sẹ́yìn.
Nígbà tí kò sálábàárò.
Ah,
Ìwọ ni ọba dání.
Èso ṣé o.
Gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Daddy, fóònù ẹ̀ ring.
Ó ti cut. Gbọ́, Ọlámídé ńkọ́?
Ah, mi ṣọ́ọ̀fì owó lí. Mi rò fún mo ti rí òun náà ní gan.
Mo mú sọ fún bọ́ọ̀yì kó máa jáde. Abúlé wàhálà ò ní lè. Ah. Wọ́n máa wọ ọmọ lọ́tẹ̀.
Yes, sir.
Báwo ni àbúrò?
Yeah, bọ̀dá mi, mo ti ń pè yín náà, ẹ gbé call yín, ṣé kò sí problem? Hope all is well.
Ó mo busy ní ìṣọmọ wàhálà ìyá yìí àti gbogbo ohun tó ṣẹlẹ̀. Má jẹ́ kí n tọ́ ẹ.
Ah ah.
Wà ókè rárá rárá ni. Mo kàn ń láti inú kan bọ́ síbí kan ni. Everybody èyí tó ń tọ̀lé kò stop. Ọlámídé gan sí. Mo ṣe sọ̀rọ̀, mo bèrè ẹ̀sìn kò sí nílé. Òun dẹ̀ ló ń fún yín wàhálà. Bó ṣe jáde ẹ̀, the next thing ni pé wàhálà kan ló máa gbé wálé fún mi. The other day ni wọ́n pè mí police station ni pé ó lọ mú nǹkan ní nǹkan.
Ah ah. Ṣọ́rọ̀ Ọlámídé tún ti di ọ̀rọ̀ ọlọ́pàá ni débi kó tún lọ police station ni?
Yes.
Bọ̀dá mi, mo ti sọ fún yín, ẹ send Ọlámídé wá sí Amẹ́ríkà, ṣé ẹ gbọ́? Tàbí kẹ́ send àwọn méjèèjì wá. Ó dà pé torí pọ́n wà lọ́dọ̀ yín náà ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn o, bọ̀dá mi.
Ó kí ẹmí ọ̀rọ̀ ń bọ̀ ní ìlú òyìnbó yẹn kọ́ ọmọ tá à ń fojú tó ń bí táwa pẹ̀lú ẹ̀ tá à ń sọ fún un ṣe báyìí ṣe báyìí tí ò gbọ́ pé tó bá dán wọn lọ máa dójú tì yàn ni. Mi ò tí ì lè rẹ̀ ẹsẹ̀ àti pé kì í ṣe decision tí mo lè nìkan make, èmi àti ìyá rẹ̀ máa make ẹ̀ ló bá tásìkò máa jẹ́ kó mọ̀. But for now, mi tiẹ̀ orí mi ò tiẹ̀ wálé rárá.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ ti lọ fún check up yín lọ́sítà ṣá?
Ah, mo ń lọ fún check up, but tí ọkàn bá tiẹ̀ máa wálẹ̀, ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ló máa jẹ́ kókàn wálẹ̀ ni?
Bọ̀dá mi, ẹ wò, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ẹ jẹ́ ká máa gbàdúrà. Kò sẹ́nìkan tó wà nílé ayé tí ò lákòókò àdánwò tiẹ̀. Yẹ ìgbà àdánwò tiwa lélẹ́yìn sí, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa mú abo oríṣẹ́ gbọ́. Ẹ ní ìdá tí máa ronú àtọ́, àdúrà ló yẹ ká máa gbà lákòókò yìí.
Anyway, ó ṣe ṣá ṣe ó sí wàhálà, ó ṣe àbúrò ṣe.
Ẹ wò, èmi náà máa dẹ̀ join yín láti máa pray, ṣe ti gbọ́? Ẹ má ronú o, bọ̀dá mi, ṣe gbọ́? Okay sir. Okay bọ̀dá mi. Yà kẹ́ bá mi kí àwọn náà, ṣe ti gbọ́?
Ṣe all right. Hey. Olúwa o.
Ha, Ọlọ́run alágbára ó bá wa gbàkóso. This problem is too much, God.
There's nothing. A máa ní láti dúró de daddy.
Ah, no choice.
Ìgbà appointment mi ní mo ti cancel everything. Ọjọ́ tá a bá rí i báyìí lójú máa wọlé.
Hallelujah.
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 Yeah. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Àwọn daddy la wá rí. Àwọn ló fún alápọ̀nmẹ́ mi ká wá sọ́dọ̀ àwọn lẹ́nu. A dẹ̀ ti ń dúró síbà tipẹ́tipẹ́.
Ẹ má bínú, ẹ ní lè rí daddy o.
Kí ló dé?
Ah, kí ló dé?
Actually, ara daddy ò yá. Ẹ ní lè rí wọn for now, bóyá kẹ́ ẹ padà wá lọ́jọ́ mi.
Àǹtí, kò yé yín. Mo máa wá sọ́dọ̀ daddy dáadáa, mo máa wá ṣe prayer. Àwọn ló fún mi ní appointment pé o kí màá tọkọ mi ká wá lé ní.
Ṣẹ́rí, tó bá jẹ́ mọ nǹkan tó ń ṣe wá gangan ni, ẹ máa lọ bá wa pé daddy o. Àwa la mọ nǹkan tó ń ṣe wá o. Àwa la mọ ibi tí iná ti ń jó wa o. Ẹ má ilé tẹ̀ ń sọ yìí kò ràn mí o. Mi ní lọ sẹ́ni bá mi pé daddy o.
Ẹ má bínú, bóyá ìgbà tí wọ́n fún yín l'appointment yẹn, bí àwọn ìwà healthy dáadáa.
Ẹ gbọ́kàn tí mo Yorùbá lẹ́jọ́ lájọ́ ń sọ yìí náà. A ní tó bá jẹ́ pé ẹ̀mọ̀ kan tó ṣe èmi àti ìyàwó mi tó gbé wa wá sí bíbá ní èní tí daddy ní ká wá sí ibà ilé ni. Àní lọ sọ fún ọ nípa wa bíbá.
Bóyá kẹ́ ẹ padà wá lọ́jọ́ mi, ẹ má bínú.
Níbo ni mo fẹ́ lọ?
A máa dúró kọ́ dé ni. A máa dúró kọ́ dé ni. A máa dúró máa wọ́.
Tolúlọpẹ́ ọmọ Ìbídùn, Kí ni ìdí tó fi ń gbé ọkọ ẹ Olúwọlé sáré kiri lórí asán?
Báwo lẹ ṣe morúkọ wa? Báwo lẹ ṣe morúkọ tèmi?
Àǹtí, irú ọ̀rọ̀ rárára ló ń jà látẹ̀mí, irú ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ yìí? Ṣé màtìgbà tí màá tọkọ mi tá ti jọ ń bá bọ̀ ni? Ẹ tẹ fi wọ́n sọ pé mo fìyà jẹ mo ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, àwọn ṣàrọ̀ kùtùkùtù, kí ló dé náà?
Calm down, calm down. Church ló wà náà, lè má pariwo báyìí.
Ah no, don't tell me to calm down, na nonsense na.
Farabalẹ̀ náà, mú wa pẹ̀lú ẹ, just calm down.
Ah.
See, you understand nǹkan tẹ́ ń sọ now. Mo nǹkan lè jókòó síbi kẹ́ máa insult ìyàwó mi. Ẹ bá a pe daddy, ah, we don't have anything to say to you. Ẹ bá a pe daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Just calm down.
Tolúlọpẹ́, kí ló dé tó o fi jẹ́wọ́ fún ọkọ ẹ wípé womb ẹ ti bàjẹ́, kò dẹ̀ lè gbé ọmọ mọ́? Wo, tó o bá jẹ́wọ́ fún ẹ, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rìn.
Sọ fún mi pé Ọlọ́run padà o. Èmi àti ẹ ti lọ sí different hospital, sọ pé màá tẹ́ wa okay medically, so kí ló ń sọ? Ẹ wo, ẹ wo, ẹ wo, mo lè take insult yìí mọ́. Ẹ ti insult ìyàwó mi tó, please. Jẹ́ kó mọ̀ pé ọlọ́pàá náà.
Babe, babe, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ní.
Ah! Sọ̀rọ̀ now!
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé before I met you, I was married and I have mo bí ìbejì, mo bí ìbejì, mo bí ìbejì.
Calm down, calm down, calm down. You were married? Obi, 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 not one, not two. Obi mo, Obi mo. Ah! Tolu!
Ìgbà tí ó níbi tí mo ti ṣiṣẹ́, ìgbà tí ọ̀gá mi àwọn fẹ́ra wọn, mo wá lórí fún ọ̀gá mi. Mo fẹ́ kọ́kọ́ lé mi mọ̀, mo wá lọ ṣe. Òun ló wá máa wú mi jẹ. Ó lè padà mọ́ náà tó òun ló fi
Shut up! Gbogbo nǹkan tó fẹ́ ní ayé ẹ̀ ni mo ṣe fún ẹ. I tried for you. I tried everything in my life to indulge you. 5 years. Ọdún 5. And you kept this thing away from me. Ọdún 5 ní ọdẹ. Ah! Ìmú máa nìkan o. Ìmú máa nìkan kò jẹ́ ká tó máa ṣe bí. Mo ti ní lọ́kàn pé mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́. Mo ní lọ́kàn pé I will spend the rest of my life with you. Àṣé ajájà pẹ̀rẹ̀ ni ẹ́. Àṣé ò lè bímọ. Ó lè gbé mi, wọ́n fi mi báàgì káàkiri. Ó gbé mi káàkiri àti lọ sí hospital oríṣiríṣi. Wọ́n sọ nípa wà ókè, àwà ókè, inú mi dẹ̀ dùn pọ́lọ́ máa ṣe. Àṣé òun mú mi ṣeré ni. Tolú, o try gan o. But listen, tí o bá fẹ́ jẹ́ káwọn òbí ẹ̀ fojú sùn ẹ̀, tí o bá fẹ́ jẹ́ káyé ẹ̀ bàjẹ́, don't come to my house, because tó bá wà òkú ẹ lọ́ máa gbé. I promise you, Ọlọ́run máa gbọ́. Wàláì tàláì, mo ti di Muslim báyìí, o ti gbọ́ wàláì lẹ́nu mi o. Wàláì tàláì, I will kill you. Máa pa ẹ́. I will kill you. Ẹ̀sọ́ fálágbà pé mo ní láti rí ọmọ ogun ti ṣẹlẹ̀ ayé.
Ẹ ní sùúrù o.
Mo fẹ́ lọ báyìí, méjì má fi rí ẹ̀, mo wá fẹ́ lọ báyìí.
Iṣẹ́ tí a rán ikọ̀ kíkọ̀kọ̀. Àṣeyè lálá kan ó ṣe pọ̀ o. Ṣọ́ mi ẹlẹ́dàá mi o. Odò ayé kún, ìjì ayé lẹ̀.
Bọ́dá kan mi, bọ́dá kan mi, bọ́dá kan mi, ojú yìí kọ́ ẹ lọ́wọ́. Ẹ tún ṣe bí ṣe máa ń ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀ kí ni tún gbálẹ̀ gate bẹ́ẹ̀? Ṣó ti gate yẹn? Ẹ́ ṣó ti kí ni kọ́nà kí ló ṣẹlẹ̀ ta ni? Ṣó ti tì í? Kí ló ṣẹlẹ̀ Lámìdé? Ẹ́
Mi ò mọ̀.
Ẹ́
Ọkọ̀ báyìí ni mo.
Ṣó ti ti gate yẹn? Ẹ wí àmọ́ gbọ́ mo gbọ́ kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mi ò mọ̀ bọ̀bọ́ yẹn rí.
Kí ni?
Mi ò mọ̀ gbà tí mo yọ wallet lápò bọ̀bọ́ yẹn. Mo yọ wallet ẹ̀. I swear to God, I swear to God, I mi ò mọ̀.
Okay. Lámìdé, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Èmi náà, mo try láti take nap just 5 minutes. Mo lè believe pé mo tọ̀. Lámìdé, mo tọ̀. Mo tọ̀. What is wrong with us? What is wrong with us?
Olúwa ọmọ rẹ̀ dé láti gbóhùn ẹ̀bẹ̀ wa sókè. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa.
Ẹgí kan mi, wọn kò bọ̀.
Olúwa ọmọ rẹ̀ dé láti gbóhùn ẹ̀bẹ̀ wa sókè.
Àbíkẹ́, ibo gan lógún gbà wọnú ilé yìí?
Wo ọ̀fọ̀ wọn ti sú mi lólìdè yìí o. Bá fi sú mi rán mo pa wo ọsọ fọ̀rọ̀ kan ṣàdédé gbọ́ fún mo ti JP sọmọ ẹ jẹ́ mo jápa ẹ jẹ́.
Wàá jápa. Ṣe bí wọ́n sọ pé ẹyẹ lókè bónílé jẹ, kó bónílé mu, kó wá tójú ọkú onílé kó wá yẹrí.
Ẹ̀yẹlé ké jẹ́.
Ẹ wo Àbíkẹ́, wìdá yẹ o.
Ìrandíran ẹ̀ á dá yẹ.
Ìrandíran á dá yẹ.
Ẹ̀yẹlé kọ̀ igúnnugún ni òpònú.
Bọ̀dá kan mi ò máa paná mọ́tò.
Ẹ kí iye wa kàn mí ni. Lẹ́yìn burúkú wèlé mọ̀ ìwà tẹ́ ẹ ti bú kàkà ẹ̀gbẹ́ tí ṣe bí ilé rẹ̀ ìran ẹ̀ mà àmọ́ tó ìwọ ọbọ jẹ́ kíyìn kíyìn ìwà tẹ̀sìn kíyìn ló bá fù bẹ́ẹ̀.
Ọ̀ èso kílé tó máa ń pè mí ní pé ìjayà báyìí náà bóyá pè mí lẹ́ẹ̀kan yẹn ó ní nǹkan tí mo ṣe mo sáré fílẹ̀ mo ń bọ̀ ni àyà mi ti já.
Ẹ má bínú dákun mi. Ẹ wo, èmi náà busy ni, èmi lè kí n wá sọ́dọ̀ yín. Àti pé mo try láti submit credentials mi, mò ń wá ṣe mo sọ fún yín náà.
Pé ìwà lẹ́nu pé òun wáṣẹ́ yìí náà.
Ẹ wo, wow.
Mo ti sọ fún jẹ́ kí n bá daddy sọ̀rọ̀ máa employ ẹ̀ náà.
Ah, ẹ má worry, a máa sọ yẹn later. Dákun mi, mo ṣe prayer lórí ọ̀rọ̀ tájọ sọ yẹn o, nípa family yín.
Ok, ó ṣe.
Ah, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé nǹkan tí mo rí bà mí lẹ́rù gan-an. Mo rí ẹ̀yin àti family yín báyìí. Gbogbo yín wọ aṣọ dúdú. Mo wá rí i pé ẹ̀ ń lọ sí ìrìn àjò àti daddy títí dórí Bíọ́lá tó kéré jù. Aṣọ dúdú ni everybody wọ̀. Mo wá ń try láti wò pé kí ló ṣẹlẹ̀. Mo wá rí mọ́tò tẹ́ fẹ́ wọ̀, mo rí pé plate number rẹ̀ ikú ni wọ́n kọ sí.
Ah! Ikú kẹ̀?
Bẹ́ẹ̀.
God forbid, Ọlọ́run má jẹ́.
Àmín o Jésù.
God forbid.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ calm down.
Ikú.
Kò sí ogun tó lòun ò lè ṣẹ́, kò lè tó yẹn. Ó kàn jẹ́ pé nínú àlá yẹn, mo try láti béèrè lọ́wọ́ yín pé níbo lẹ̀ ń lọ. Èsì tẹ́kan fún mi ní bàbá yín ló kó yín rìnrìn àjò.
I said it. I have a strong feeling pé daddy mọ̀ pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Èso ṣé kò ń ṣe pé daddy fi wá ṣògùn owó ṣá?
Ah, no, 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 no. Bùdá kan mi, ẹ calm down. Daddy ò fi yín ṣoògùn owó.
You think so?
Wọn ò fi yín ṣoògùn owó. Ẹ wo, èmi kàn máa sọ wípé ẹ jẹ́ ká pray. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. A máa wọnú àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7, including you and your siblings.
So, ó mọ kí mi ò máa wẹ̀ gbà ọ́. Kò sí kankan nu wa tó máa wẹ̀ gbà. Mo ì lè ṣe prayer díẹ̀ bọ̀ àwẹ̀ yẹn. Ó dà pé wọ́n ló máa help me o.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní every time nìyẹn. Mi lè má bá yín jagun ayé yín, bọ̀dà kan mi. Ẹ̀yin náà ní láti kúnlẹ̀ kẹ́ pray. Àjọ máa gbà á ni o. Àjọ máa ṣe ni o. Okay, ẹ lè break in 12.
Oh, okay, mo lè break in 12.
Bẹ́ẹ̀.
Eh, mo ì lè try, mo ì lè try ẹ̀ gbà.
Ẹ wá gbọ́ o. Tí èèyàn bá ń ṣe prayer, ẹ máa ní láti jìnnà sí àwọn nǹkan bí ìjà, ìbínú, asọ̀ with anybody.
Èso. Òun dọ́gbọ́n sọ ilé so that mi ò ní confront daddy àbí.
Mo kàn ń ṣàlàyé fún yín ni o. Kádùrá wa má bàa ní ìdènà ni. Ẹ ṣú ọ. Ẹ ṣé. Ẹ má bẹ̀rẹ̀ àdúrà yẹn lọ́la o.
I'll try.
Èmi ni Fọlábí tì mọ́nú bíkì for the past 4 months. Èmi ẹ̀bùn. Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀ ń wo bàbá yín bóyá tì mí pamọ́ bí báyìí. Ẹ rí nǹkan kan ṣe sí àbí? Ẹ I'm talking to both of you.
Mummy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé gbígbé wá tá gbé yín wá síbí báyìí, it's all for good. You've been sick for how many months now? Close to 5 or 6 months.
And what is wrong with the main building? Why the BQ?
Mommy, it wasn't safe for you at that time. Mommy, daddy jẹ́ ká understanding pé ó dẹ̀ pé ó ní àwọn forces kan tó ń jẹ́ kẹ́ máa sick, tó ń jẹ́ kí àwọn nǹkan máa ṣẹlẹ̀ sí yín. So wọ́n ní ká gbé yín wá síbí báyìí. Then another thing tí mo tún observe ni wípé the very first day tá gbé yín wọnú bíbá ní positive changes tí ń wà. Ara yín ti ń yá díẹ̀díẹ̀. Then gbogbo omi àdúrà nǹkan kan tí èso ń ṣe fún mi, bá ṣe ń fún yín báyìí ló ń ṣe, and thank God you're now fine. So kò ń ṣe pé bí a decide láti kọ̀ wá tí yín mọ́ bíbá àbí nǹkan.
Lọ́rọ̀ kan ṣá, ibi ìlú yẹ ìyá yín.
Mommy, no, stop talking like this now.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣebí bíbá ìtẹ̀sí omi mọ̀ yìí, tẹ́ni kí n máa gbé yìí. Mi ní padà sí main building mọ́. Ẹ lọ kó gbogbo ẹrù mi pátá. Ibi ìbàyìí ni màá máa gbé o. I'm not leaving this place.
No, now, mommy.
Ṣebí bíbá ilẹ̀ fẹ́ kí n máa gbé, ibi ló fit mi. Ibi tó yẹ mí nì tí Fọlábí tì mí mọ́. Ẹ̀dẹ̀ wá ń bẹ̀, ẹ̀ ń wo bàbá yín ràn, ó tì mí mọ́ bí.
Mommy, you are not fine. Ẹ jẹ́ ká padà sínú ilé. Your space is there.
No, I'm not going back there.
Ẹ má bínú. Then another thing tí mo tún fẹ́ sọ ń sìn ni wípé ṣé gbogbo ìpèsè nǹkan kan tá máa ń ṣe yẹn, à ṣe mọ́. Because a part of me feels like it has something to do with the problem we're having in this family. Ara yín tí ò yá gbogbo ẹ̀. So a ṣe pèsè mọ́.
Hey, kí ló ń sọ lẹ́nu yìí? Mi ò fẹ́ wàhálà bàbá yín o. Mi ò fẹ́ wàhálà bàbá. Ẹ rọra fílẹ̀ pẹ̀lú pèsè tó ń ṣe.
Ẹ wo mọ́mì, kò sí nǹkan tí daddy máa ṣe. Yes, kò sí nǹkan tí daddy máa ṣe, à ṣe pèsè. Àwọn pípọ̀ yẹn wọ́n á máa jẹun bí ìwé. Wọ́n máa.
Kò sí ohun tí máa ṣe. Ẹ ṣe ìpèsè kankan mọ́ àbí? Ṣé ẹ̀yin ni ẹ ń plan ìpèsè tẹ́lẹ̀ ni, àbí kì í ṣe pé bóyá ẹ gbọ́njú gbọ̀n? Ẹ gbọ́njú gbà wọ́n tá à ń ṣe normally lé, ẹ wá ní mi ní ṣe mọ́. Ẹ wo, tí ó bá ti di next week, tí ó yẹ ká ṣe ìpèsè yẹn, tí ẹ bá wà available, nǹkan tí màá fojú yín rí.
Daddy mi wà available, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. A ṣe pèsè mọ́. Kò sí kankan nínú èmi àti àwọn àbúrò mi tó máa ṣe pèsè kankan.
Even you?
Yes, even me. A ṣe pèsè kankan. Ìpèsè tá a ti ń ṣe láti gbà tá a ti wà kékeré, tá a ṣe di àgbà, and you still fail to give us a proper explanation as to why we're doing this.
Kí ló kàn yín àti nù?
We need to know.
Why would you know
that?
We have to know. We deserve to know.
Again, and there's nothing, and nothing you or anybody can do about it. Yes. Ah, ṣe mọ́.
Ṣé ìyá yín ló bá yín plan ẹ̀?
She knows nothing about it.
Okay, ẹjọ́ plan ẹ̀ ni.
Ah, she knows not. Ẹ má dà sí wọn sí.
Okay.
Ẹ má dà sí. Daddy, ẹ ń ṣe láti jọ ẹ sọ̀rọ̀ because we were kids. Now we are adults. We deserve to know why you're doing this. I don't know why a part of me even feels you're doing some diabolical shit with this whole thing. Bí ẹ fi wá ṣoògùn wọ̀ or something, ta ló mọ̀?
Pèsè tèmi ti ń ṣe tí mo fi tọ́ yín dàgbà ní level yìí.
Ọmọ máa jẹ bí ẹ tó ti ya wèrè, bí ẹ tó ti fún lépè.
Gbẹ́ ẹnu ẹ̀ dákẹ́ mo ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn olóúnjẹ wọn bí wèrè. Àwọn tó bọ́ yín dàgbà, àwọn tó yẹ pé àwọn ló jẹ́ kí n dé level tí mo dé yìí.
Irọ́ ni, ẹ gbàgbé, mọ́mì ló tọ́jú wa.
Okay.
Mọ́mì ló feed wa. Ẹ gbàgbé.
Àṣemọ́. Yes.
Ifá yìí tó bá dijọ́ yẹn, tó bá ti bí ẹ̀yin méjèèjì dá, tó bí yín dá, ẹ má yọ̀, ẹ má yọ̀, ẹ má yọ̀.
I won't be there. Kò sí ọ̀rọ̀ coming. Kò sí ọ̀rọ̀ tó máa sọ ẹ̀ máa pọ̀ ní ọkọ̀ kí ló dènà. Ẹ sọ mọ́mì, I'm not gonna take this anymore. I won't take this anymore. Kí ló ṣẹlẹ̀ gan?
We are not doing it again.
Please just calm. For the past how many? Who are these people? You cannot even explain to us. Are we fools?
Kí ló ṣẹlẹ̀ gangan? Olamide, I think it's high time we pack our things and leave this house.
Yes, mami, see, tó bá wù yín tẹ̀fẹ́ ká sì máa gbé nínú ilé yẹn, it's better you talk to your husband. Ẹ bá ọkọ yín sọ̀rọ̀.
We have to leave this. Ẹ bá mọ̀ pé ẹ̀yin ṣe ẹ fẹ́ pa wá àbí?
Ọlọ́run má jẹ́.
Plan yín láti pa wá ni.
Ọlọ́run má jẹ́. Ah, kí n lè pa yín, ẹ ní sùúrù.
Okay. Okay, mo ti gbọ́.
Ṣé máa ń fèmí nìkan lẹ̀ ń bíbá dúdé ìwé ṣàṣe nǹkan tó ní kẹ́ ṣe? Ẹ fi bàbá yín lè jọ mú bẹ́ẹ̀.
Mi ò gbọ́ rí ilé ayé mi, àwọn kan máa wá náà mi ò gbọ́ rí. Every Friday, that's what we've been doing all that. Why?
Ta ni ẹ? Èso! Èso ìfẹ́! Kẹ́ lọ wẹ́n tó wà lẹ́nu ọ̀nà yẹn.
Auntie Anna! My baby! Báwo ni?
Oh my God! Ah, Anna! How are you, my dear? How are you? How is everything?
Ojú yìí rèé.
Oh my God!
Látọjọ́ ìyẹn
Kò tiẹ̀ fẹ́ wálé wọ́n. Nǹkan jẹ́ ká wọlé lọ.
Ẹ̀bùn ẹ̀bẹ̀ rà bọ̀. Nǹkan tẹ̀lé fi bẹ́ẹ̀.
Oh my God.
Bọ̀dá mi, mo ti miss yín o.
You're welcome.
Bẹ́ẹ̀ni o.
Bùdá Kànmí, kí lè ṣe nulẹ̀? Báwo lẹ ṣe wọnúlé? Ilẹ̀kùn yín wà ní títì. Bùdá Kànmí, ṣe bẹ́ẹ̀ yìí ni mo bá sọ̀rọ̀. Bùdá Kànmí, Bùdá Kànmí, Bùdá Kànmí, ẹ sọ̀rọ̀ náà, báwo lẹ ṣe wọnúlé? Bùdá Kànmí, Bùdá Kànmí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é? Kí ló pariwo?
Daddy,
Kí ló ṣe é?
What is happening?
Mo rí Bùdá Kànmí.
Níbo?
Mo rí wọn nílé. Wọ́n àbí ẹbí. Ẹ wo daddy, mo ní láti rí Bọ̀dá Kànmí, mo ní láti rí wọn, mo ní láti dọ́dọ̀ wọn lé ní ẹjọ́ daddy. Mo ní láti rí wọn. Ẹ lè understand. Wọ́n lè understand.
Àwọn pípọ̀ ìlú tún rí. Èso wọn máa pa mí. Ṣó fẹ́ kó bá mi ni?
Ó ìwọ ọmọ yìí, wàhálà ẹ ti pọ̀ jù. Ṣé báyìí ló ṣe máa ń stress bọ̀dá mi?
Again.
Ta ni kàn mí? Ta ló ń jẹ́ kàn mí?
Àwọn bíi family friend wa kan ni.
Daddy, mo ní láti lọ, mo ní láti rí wọn lé ní kí n ṣàlàyé fún nǹkan tí mo rí bà mí lẹ́rù.
Lọ síbo? Don't even try that.
Ní time.
Oh, what time ni?
Bọ̀dá mi, ẹ ní sùúrù. Dúró ná, ṣé ibi tó fẹ́ lọ, ṣé inú compound yìí ni àbí wẹ̀?
Kì í ṣe inú compound yìí o. Ibẹ̀ náà ṣe gan.
Ah ah, ló wá fẹ́ lọ Sorry, bọ̀dá mi, ẹ wo, ẹ̀yin ẹ má stress ara yín.
Lọ́mọ ẹ fẹ́ kó bá mi.
Ìwọ ọmọ iṣọ́ ara ẹ.
Anna, jọ́ torí Ọlọ́run, má jẹ́ kó jáde kúrò nínú ilé lálẹ́. Ṣùgbọ́n.
Yes, mi ò ní jẹ́ kó lọ anywhere. Ẹ̀yin ẹ wọnú ilé lọ kẹ́ lọ rest. Ẹ̀yin ẹ lọ sinmi, mo ń bọ̀ wá wò yín. Ẹ pẹ̀lẹ́ sà. Sorry sà, mo ń bọ̀. Ìwọ ọmọ yìí, kí ló ṣẹlẹ̀ gan? Kí ni problem ẹ? Kí ló dé tó ń kọ́kọ́ ẹ̀gbọ́n mi sókè? Why?
You understand, sister mi. Nǹkan tí mo rí yẹn bà mí lẹ́rù, mo ní láti lọ, ẹjọ́ tó Má sọ fún daddy, má jẹ́ kí daddy.
Torí ibi tí báwo? Wait, irọ́ irọ́, ò lọ anywhere. Èmi ò fọwọ́ sí o.
Sister mi.
Mi ò fọwọ́ sí o, èmi ò fọwọ́ sí o. Ee, ọmọ yìí. Ah, èso.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ṣọ́ ẹ̀mí mi. Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Ṣọ́ mi o. Ọ̀nà wo la ó rí o? Ibo la ó bá já? Ilé ayé ta kókó.
Sọ fún mi like mo ṣe ẹ bá mi. Sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Hello, kú ọ̀nbẹ yẹn náà, bọ́ọ̀lù ẹ̀ bẹ̀. Get down. Hello.
Alaye.
Bàbá jọ.
Ó ṣe àárín fẹsẹ̀ sí ọmọ pẹ́. Ó yá.
Okay, mo ti.
Ee, ọmọ pẹ́, ó yá. Ọmọ pẹ́, ṣàánú ẹ̀ bá kó bá tẹ̀ wọ́n á gbà ṣe níkà. Ó yá, gbéra, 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 gbéra.
Àbíkẹ́.
Ah, ẹ̀gbọ́n mi, lẹ́wọ̀n.
Jọ̀ọ́, mo fẹ́ kó bá mi sá bed mi tó rùn bá ti jáde.
Ok, mo ti lọ. Ẹ àwọn bọ́ksà ẹ̀kẹ́.
Má worry, máa fọ́ yẹn fúnra mi.
Àìrí kan mi. Ó dà complain fi ó tó mi, ó ṣàmọ̀ fi iṣẹ́ mi. Máa wọrí dúdú tètè sáré báyìí fọ́ dáwọn àlejò tó wá wọ́n mọ̀ fi òní ẹgbàlejò.
Má worry. Then àgbàlejò léni o. Mo ti ní mo máa sọ fún ẹ, kò sí pèsè mọ́ o.
Ah.
Ṣé you understand? We'll be fine. Kò sí anything tó jọ.
Wọ́n lè ṣe èsì ṣá.
Kò sí problem, má worry ntí. Ah.
Ah,
Ṣé bí ni Bíọ́lá sùn mọ́jú ni?
Àìgíbíọ́lá bí wọ́n sùn. Mo ti ẹ̀ ṣáà àti jí òun bọ̀ mo rò pé ó rẹ̀. Máa fi bí má disturb ẹ̀. Bí wọ́n sùn mọ́jú.
Bíọ́lá.
Sùn fánfán.
Bíọ́lá wọlé lọ. Bíọ́lá. Kí ló ń ṣe ẹni Bíọ́lá? Bíọ́lá.
Ẹ̀gí Bíọ́lá.
Bíọ́lá.
Bíọ́lá!
Ẹ̀gí Bíọ́lá.
Kí ló ṣe fún?
Lè ṣe nǹkan ṣó èfún mo ṣe kó.
Ní sùúrù náà. Bíọ́lá!
Look at me.
Daddy! Bíọ́lá! She's not breathing! She's not breathing now! I don't know, she's not breathing.
Bíọ́lá. Mommy.
Kí ló ṣe?
I don't know. Mommy, mommy.
Bíọ́lá! Tọ́kùn mi wà náà!
Bíọ́lá! Mommy, mommy, ẹni sùúrù, ẹni sùúrù. Mommy, ẹni sùúrù náà. Bíọ́lá, look at me.
Bíọ́lá! Bíọ́lá, look at me! Bíọ́lá! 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 Ah!
Kí ló ṣe? I don't know. I don't know. Mi mọ̀ nǹkan tó ṣe.
Bíọ́lá dájú!
Mọ́mí, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ kí n jẹ́ láti press àtẹ̀ náà.
Bíọ́lá! Bíọ́lá, look at me! Mommy, no. Bíọ́lá! Bíọ́lá! Àbí jẹ́ kí mi wà náà! Bíọ́lá!
Ta ni ẹ o?
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ta ló wà níbí?
Ẹ káàsán, ta ló wà níbẹ̀?
Ẹ káàsán o. Àlẹ́ gbá géètì, gbá géètì.
Èso.
Ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ìwọ ọmọ ìlátànà ta ti ń retí ẹ, ibo ló lọ? Kí ló ṣe é torí báyìí? Ẹ jọ̀ọ́, ibo lẹ ti rí ẹ bá mi sọ̀rọ̀.
Alẹ́ àná ládùúgbò wa, èmi fẹ́ lọ ra nǹkan ni mo bá rí ilẹ̀ ńlẹ̀ ibi tó sùn sí.
Ilẹ̀ lẹ̀kẹ̀. Ìwọ ọmọ ìlátànà.
Ẹ wò, ẹ wò, àǹtí, ṣe rí àbúrò yín tẹ̀ ń wo èso àbí kílẹ̀ korúkọ ẹ̀? Ṣe rí bóyá sọ yẹn gbọ̀ngàn ló ṣe rí. Ó kàn déédéé wá bá mi nulẹ̀ ni. Ó ní ẹ wọ́n rèpọ̀ ọmọ kan o, kí n jọ kí n ṣàánú ẹ o, ojúlójú ṣàánú o. Mi ìjẹ́ ọkọ fẹ́ gbà tẹ́lẹ̀.
Wọ́n rape ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, mo wò pé ok, kò sí wàhálà, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀. Ìgbà tó dẹ̀ máa yá, ó ní bíbá nílé àwọn nǹkan tí a ṣe mú wá sí bíbá nìyẹn.
Rape.
Rape ni o.
Wọ́n rape ẹ̀.
Ẹ wo ọmọ yìí, wọ́n rún gidi ni o. Ẹ wo ọmọ ẹ máa ń tọ́jú ọmọ yìí o, wọ́n rún kúrin ni o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti tó, ó ti tó. Eléyìí tẹ́ sọ yẹn náà ti tó, ẹ ṣe. Wọ́n wà nulẹ̀, wọ́n rest.
Àwọn ẹrù ẹ̀ lélẹ̀ yá àǹtí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Ẹ tọ́jú ẹ o, because wọ́n ṣe ṣe o.
Ẹ má worry, a máa tọ́jú ẹ ṣé.
Àǹtí, ẹ ní sùúrù, kí ló máa ń ṣẹlẹ̀ báyìí sí?
Bí ti báwo?
Ah, ṣoore torí Ọlọ́run, ẹ fẹ́ mi nǹkan kémi máa bá tèmi lọ.
Bọ̀dá, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Máa fọ
Àǹtí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ó rẹ̀ wọ́n díẹ̀, sọ ẹ lọ tọ́jú àwọn
Ẹ wo, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
orí ẹ̀ dàrú ni. Ẹ wo wọ́n ṣe máa rún lẹ́ẹ̀kan sí.
Ẹ ní tìjú kankan.
Kẹ wá nǹkan fẹ́mi ẹni ìbẹ̀rù Ọlọ́run.
Bàbá Dámì, ẹ ní tìjú kankan kankan, ẹ nìṣó lé. Kọ́ mú nǹkan wá ọmọ ọlọ́mọ tọ́rọ̀ ibi tó bá jọ́ ọmọ yín ní nǹkan, ó yẹ nìṣó lé.
Kò sí wàhálà.
Ẹ ṣàbọ̀tà.
Wọ́n sì máa rèpù ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ nìṣó lé. Aláìní tìjú ẹ.
Ó dà kórí ẹ o.
Pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Lóòótọ́ ni mo mọ̀ tẹ ewó mi pé kí n má lọ bọ̀.
Ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, sister mi.
Mo sọ fún ẹ, mo ní kó má jáde. Ṣé o rí gbogbo nǹkan tó dálẹ̀ báyìí?
Daddy. Sister mi.
Wàá bẹ̀ wọ́n ni o. Bọ́dá mi, ẹ̀wọ̀, ẹ má bínú, ọmọdé ló ń ṣe é. Ẹ dáríjì.
Daddy.
Wọ́n sùn ní kò jí wọn jàre.
Daddy. Sister mi. Daddy. Daddy.
Ẹ ní sùúrù o.
Daddy.
Dúró, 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 dúró. Bọ́dá mi. Èmi ń ṣe pé wọ́n ń sùn ní. Bọ́dá mi.
Daddy.
Bọ́dá mi.
Daddy. Daddy.
Bọ́dá mi. Ah! Bọ́dá mi.
Daddy.
Dúró, dúró, jẹ́ ká gbé wọn, jẹ́ ká gbé wọn. Ẹ ta ló wà lẹ́jọ́ o? Ah! Bọ́dá mi.
Daddy.
Bọ́dá mi.
Daddy.
Dúró, dúró, dúró. Bọ́dá ẹjọ́ ẹ. Ẹ̀yin ará ilé.
Dìde, daddy.
Hello, ẹ̀gbọ́n mi.
Ṣé wàá okay?
Wo, mi ò wá òkè jàre. Abíọ́lá máa ti kú.
Jesus Christ. Abiola is dead?
Ó ti kú, bá ṣe rí nìyẹn o, Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, mo ti sọ fún yín, ẹ jáde sọ̀rọ̀ yìí, ẹ jáde sọ̀rọ̀ yìí. This is getting too much. Ẹ̀gbọ́n mi, go to the church. Ẹ jẹ́ ká gbàdúrà sọ̀rọ̀ yìí. This is getting too much, ẹ̀gbọ́n mi.
Ah, mo jáde, mo jáde. In fact, mo lọ church, mo tún kúrò church, mo lọ sí ọ̀dọ̀ aláàfáà, mo lọ sọ́dọ̀ oníṣègùn kan, kò síbi tí mi dé.
God, this is too much.
Oh, ẹ̀gbọ́n mi, I'm so sorry for your loss. I'm so so sorry. Ṣé gbọ́?
Ó ṣe ìrọ̀jà yìí bá ṣe iná nìyẹn. Wo, èmi ti make up mind mi sí o. Ọlámídé, mo ti ṣe ogun papers, everything, ó ń lọ nìyẹn o.
Nǹkan tí mò ń bá yín sọ láti gbogbo ọjọ́ yìí nìyẹn. Let them come down. Ẹ jẹ́ kí kàn mí kó máa bọ̀ l'Amẹ́ríkà. I have told you.
Ẹ Ọlákànmí wá ń kọ́?
Àyàn tí lè wá sí i, àwọn méjì ò lè bọ́ sọ́nà. Ìyàwó wọn máa fi ìbá kan tẹ̀lé mi gan, máa miss wọn díẹ̀díẹ̀ ní tó ń kọ́kọ́ lọ náà.
Okay, ẹ̀gbọ́n mi. Please keep me updated, ṣé ti gbọ́?
Ẹ update mi, Ọlọ́run á dáwọ́ ibi dúró.
Àmín, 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 ṣe
Ẹ take care, ẹ̀gbọ́n mi ẹ́.
Ah, Ọlọ́run, irú wàhálà wo ni gbogbo ilé báyìí, from one problem to the other? Eh? Irú wàhálà wo lẹ̀gbọ́n mi kó sí báyìí? Ọlọ́run ṣàánú wa. Ah.
Èso. Orí ìrònú yìí náà ló ṣe wà. Ṣorí, o ní láti ṣàràgírí. Mo mọ̀ pé kò easy, but o need láti try. O ní láti ṣàràgírí. You need to be strong. Ṣorí gbogbo ìrònú yìí kò lè dá bọ̀dá mi padà. Kò lè dá wọn padà, Èso. And ìrònú, ẹkún, ò jẹun, gbogbo bó ṣe ń ṣe yìí, it's not even good for your health. It's not good. You need to move on. Kò sí èèyàn tí nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ó dùn, ó dùn èmi náà, but I need láti move on pẹ̀lú life wa. You can't continue to be like this. Èso. Ṣorí bó ṣe ń ṣe yìí, ó ń bà mí inú jẹ́.
Inú mi ò dùn at all. Ó jẹ́ kí n máa feel bí ẹni pé mi ò tó ṣe ìyá àti bàbá fún ẹ. Mo mọ̀ pé kò easy, but ó need láti try. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Èso. Pẹ̀lẹ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́, jọ̀ọ́.
Ta ni ẹ? Ta ló ń gbá wa? Kí ni? Ọlámídé báwo? Kí ló ṣe? Ẹ jẹ́ báwo? Níbo? Mo gbé. Ọlámídé. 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 Ẹ? Kí ló ṣe? Ya sorry. Mo gbé. Ẹ gbà mí. Ẹ gbà mí. Ọlámídé. Ọlámídé. Oh my God. Oh my God. Ah!
Ẹ̀yin àti fún mi.
Owó ní ìdáná ni wọn kó oríṣiríṣi nǹkan tó wà lẹ́kọ̀ọ́ ló wà lẹ́kọ̀ọ́.
Ètò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ já wọlé bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Rọ́kàn mi, ṣé kò sí?
Ó ga o.
Kọ́lẹ̀ náà. Ṣé wọ́n avoid mi ni?
Bọ̀dá kan mi, olúkálukú ló ní nǹkan tó ń rùn. Ẹ wò ó, bí akólúkálukú fi tiẹ̀ ṣe tiẹ̀ torí ìjìjà àgbọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni ò jẹ́ kí omi náà ẹ̀ dànù.
Ah, ó ṣòro ìjìjà àgbọn lọ́dọ̀ tèmi náà o, àmọ́ omi inú ẹ̀ tún wá dànù.
Kí lẹ sọ?
Lámídé àti Bíọ́lá ti kú o.
Jésù Kristi! Ah! Oh, mo rí àpẹẹrẹ yìí. Mo gbìyànjú àti pe nọ́mbà yín. Èrò tí alójó tí dáàdì kìlọ̀ fún mi pé mi gbọ́dọ̀ lọ sí anywhere yẹn. Nǹkan tí mo fẹ́ sọ fún wọn nìyẹn kó tó di pé mo ṣàgbákò àwọn tó fipá bá mi lò pọ̀.
You were raped?
Ah, tó bá jẹ́ rape nìkan ni, ó mà dáa. Ìgbà tí mo máa fi délé, òkú dádì ni mo bá ń lé.
Daddy ti kú. Wọ́n láti dé dé bá mi báyìí. Ah, ayé mi. Èso, kí ló ń ṣẹlẹ̀? Tá la ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí báyìí? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wò, ló akọni, ẹ fọkàn balẹ̀. Mo nígbàgbọ́ pé kò sí ogun tí Ọlọ́run lè ṣe. A kàn máa ní láti gbàdúrà ni. Ẹ wo, bàrà kan bí akẹ́tì ẹ̀ ti máa lọ lé náà, máa fi àdúrà ràn yín lọ́wọ́ ń bíbá.
Èso, má jẹ́ ń lọlé. Má jẹ́ ń lọlé. Gbàdúrà fún mi. Gbàdúrà fún mi. Jẹ́ ká jọ bẹ̀rẹ̀ àdúrà yẹn láti sì ṣàánú mi.
Ẹ̀yin fẹ́ gbàdúrà? Ẹ ti ṣetán àti gbàdúrà ǹsìn.
Mo fẹ́ gbọ́.
Ah, sista mi, ẹ wo, bí àkàwà máa lọ ní church, a fẹ́ lọ pray.
Ah, àbúrò, ṣé báyìí báyìí lè nà ni?
Ah, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ ká lọ.
Ṣé a máa rọra o?
Oh, baby.
Mo feel fún wọn lóòótọ́, but Ṣé èso wá jọ́ Ọlọ́run ni? Àbí ó jẹ́ bí olùgbàlà? Téèyàn bá ní problem, ó yẹ kó gbàdúrà. Àbí kó lọ rí pásítọ̀. Èwo làbọ̀rọ̀ wa máa sá kiri èso, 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 èso yìí náà all the time. Mélòó lára ẹ̀?
Mo fi gbogbo rẹ̀ fún ọ, ètò ayé mi o.
Ṣó jọ́ Ọlọ́run ni?
Mo fi gbogbo rẹ̀ fún ọ, ọ̀run.
Ọlọ́run alágbára o, ọba ògbéni níjà kẹrù òbo níjà, ìwọ ni mo pè ní wákàtí àti ọ̀wọ̀ yọ Ọlọ́run.
Mo fi gbogbo rẹ̀ fún ọ, ètò ayé mi o.
Gbogbo ogun tó ń ja ìdílé Afọlábí, Olúwa bá wa ṣe, ẹ̀mí mọ́ bá wa ṣe gbogbo ogun ikú òjijì.
Mo fi gbogbo rẹ̀ fún ọ, ọ̀run.
Ìwé mímọ́ ṣáà sọ wípé àwa kì yóò kú bí kò ṣe yíyẹ. Ìwé mímọ́ wípé ológun ni Olúwa, Jèhófà ni orúkọ rẹ̀.
Làálàyé ìdààmú ayé lórí kálẹ̀là kálẹ̀lú.
Ọlọ́run alààyè, Ọlọ́run ọ̀ṣọ́fọ̀, Ọlọ́run ìjọ mímọ́, gbogbo ogun ikú òjijì yìí, gbogbo ogun wàhálà, gbogbo ìjì yìí, Olúwa ẹ dáwọ́ rẹ̀ dúró, ká lè wá ṣe ọpẹ́, ká lè yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àánú gbogbo ẹ̀dọ̀wọ́ rẹ̀ o, ọ̀run. Mo fi gbogbo rẹ̀. Àní mo ní fi lé ọ lọ́wọ́ o. Ètò ayé mi o. Sọ mí ṣèbùté ògo.
Hallelujah, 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 hallelujah.
Sọ mí ṣèbùté ayọ̀ o. Yànyà bá mi ṣe kó gún régé. Kán yé gàn mí o.
Mọ́mí ló ń pè mí.
Ẹ pè wọ́n padà náà.
Wá gba gbogbo ògo yé ọ̀run.
Hello, mọ́mí. Hello, mọ́mí. Ẹ mú wa ní ẹ mú sọ fún yín láàárọ̀ ìnà mo ní mo lọ sọ́dọ̀ èso pa fẹ́ ṣe special prayer, mo sọ fún yín. Mi ò avoid call yín, à ń pè lọ́wọ́ ńgbà tẹ́ ń pè yẹn nítorí ẹ̀ mo ṣe lè gbé. Alright, hold on.
Hello, mommy. Ẹ káàsán ma. Ẹ farabalẹ̀ mà, mummy. Mo ti sọ fún yín wípé bọ̀dá Kànmí ò lè kú ikú kan bí kò ṣe yíyẹ. Bẹ́ẹ̀ ni, ẹ wò mummy, ṣé rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi ni pé ìpèsè tí ẹ máa ń ṣe ní Friday tó kẹ́yìn nínú oṣù yẹn, ẹ máa ṣe ti coming one ní mà. Bẹ́ẹ̀ ni mà. Kò sí wàhálà, ẹ fọkànbalẹ̀ mummy. Ẹ wò, mo kàn máa ṣàlàyé fún wọn bọ́n ṣe máa ṣe. Okay ma.
Alright, mommy, I will talk to you later. Bye. Èso,
Ọkàn mi.
kí lè tó sọ pé a máa ṣe pèsè? Ah, èmi àti ẹ dẹ̀ mọ̀ pé ìpèsè yìí ó dà pé òun ló ń fún wa problem tá à ń ní. Ó dẹ̀ tún lá máa ṣe. Ah, kí ló nǹkan tó ń sọ yé mi o.
Bẹ́ẹ̀ ọkàn mi, mo understand mi. Bó ṣe rí, a ní láti ṣe ìpèsè yẹn. Ṣé wá rí ní ọjọ́ yẹn, ẹ máa make sure pé ẹ wà ní mímọ́, ẹ máa wà nínú àwẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ anything. Àti ẹ̀yin, àti daddy, àti mummy. Tó bá di ọjọ́ yẹn, ó dá mi lójú pé ní agbára Ọlọ́run, gbogbo ogun tó ń ja ìdílé yín, ó máa wọlé. Mo máa wá wá o, ẹ máa gbà mí lálejò lọ́jọ́ yẹn.
No, no, no. It's against the rule. A kì í gbàlejò ọjọ́ tá a bá ń ṣe pèsè. In fact, a máa ń ti gbogbo gate ní anybody tó bá kanlẹ̀kùn, a kì í dá wọn lóhùn ọjọ́ yẹn. Wọ́n ní bí abomination ni or something.
Bọ́kàn mi, bọ́kàn mi, at this point, ẹ ti ń follow abomination. Ah, ah. Mo máa wá, ogun yẹn dẹ̀ máa ṣẹ́ ní agbára Ọlọ́run. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ ní bá wọn kú ikú kankan. Ṣé ti gbọ́, ẹ fọkàn balẹ̀. Àbẹ́ ẹ̀ nígbàgbọ́ ni.
Mo ní
Ìgbàgbọ́ yín ti tó. Ṣẹ́gun.
ṣe gan, thank you so much.
Kò tọ́pẹ́, Ọlọ́run lọ́lọ́pẹ́.
Ṣe ẹ owó tó ló fẹ́ fún mi yẹn kọ́.
Ah ah, ẹ máa mú kẹ́ tó lọ. Ìyẹn lẹ máa fi break pẹ̀lú èso.
Ṣe gan.
Kò sí wàhálà.
Sọ́dọ̀ Michael mímọ́, ará wa ká lọ sí ọ̀dọ̀ Olúwa. Wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa. Wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa. Lókè ọ̀run, sọ́dọ̀ Michael mímọ́. Ará wa ká lọ sí
Àfọlábí, kí ló dé tó fún wa ní wọ́jẹ?
Padà, ẹni tó bá wá ṣerú eléyìí ńkọ́?
Ọrọ̀ àgbẹ̀.
Ayé àti ohun gbogbo tí ó tẹ̀dó sínú rẹ̀.
Ayé àti ohun tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ ní orí òkun, ó sì gbé sáré ní orí àwọn ìṣàn. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀?
Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ ní orí òkun.
Ta ni ẹ? Níbo ló ti wá?
Kí ni ìdí tẹ́ fi fi ìdílé Fọlábí sínú òkùnkùn? Kí ni ìdí tẹ́ fi fẹ́ pa ìdílé yìí run ní òjijì?
Ìwọ ò ṣe béèrè nǹkan tó wá gbà lọ́wọ́ wa. Ò ṣe bí léèrè nǹkan tó wá wá sọ́dọ̀ wa.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín. Orúkọ Jésù. Pastor.
Mr. Fọlábí.
Pastor.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidi gan ni. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ṣé wàá rí ohun tí ẹ̀mí Ọlọ́run mú mi rí ni wípé contract tí ẹ̀ ń lé yìí, wọ́n ló máa bọ́ sí yín lọ́wọ́.
Ah, àmín o, àmín, àmín.
Ṣé rí nínú ìrìnàjò yẹn, ẹ má bẹ̀rù rárá.
Ẹ wò, kì í ṣe pé mo ń bẹ̀rù náà, ó kàn ń rí bákan ni. Nígbà tá a bẹ̀rẹ̀, tá a lé contract yìí, àwa 15 la bid fún, 15 of us. All of a sudden, wọ́n ṣáà ṣe bákan, ó kọ àwa márùn-ún. Wọ́n á ti ní dàbí scam pé kó má kàn jẹ́ kí, torí mo ti náwó gan, mo ti náwó oríṣiríṣi, mo ti nára, mo ti ṣe gbogbo ẹ̀. Kó má di pé mo wá lọ dé góńgó, wá níjà kulẹ̀.
Ẹ ti rí bí pé wọ́n fẹ́ gbá yín.
Ó ń jọ bẹ́ẹ̀ torí contract ńlá ni.
Ṣe rí Bíbélì sọ ọ̀rọ̀ kan. Ó ní bá a bá ní ìgbàgbọ́ bí hóró mustadi, àwa yóò sì pàṣẹ fún kó ṣídìí, òkè yóò sì ṣídìí.
Bẹ́ẹ̀.
Ṣe rí, mo fẹ́ kẹ́ ní ìgbàgbọ́ ní ibi tẹ́ ẹ dúró dé yìí o. Mo fẹ́ kẹ́ jẹ́ kí ìgbàgbọ́ yín kó fẹsẹ̀ múlẹ̀ nínú Kristi. Nítorí wípé Ọlọ́run kò ní sọ̀rọ̀ kó lóun ò sọ mọ́.
Bẹ́ẹ̀.
Ohun táwọn rí wípé tẹ́ bá tẹ̀síwájú, contract yìí wọ́n máa award ẹ̀ fún yín, ẹ̀yin lẹ ní.
Àmín.
Ẹ má bẹ̀rù. Ṣé rí, ẹ ń sọ wípé ẹ̀yin tẹ́ ẹ jọ ń lépa ẹ̀ pọ̀, wípé ẹ̀yin márùn-ún ló kù.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tẹ́ ẹ jọ ń lépa ẹ̀ náà ló ti náwó tán ti nára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe náwó bẹ́ẹ̀ ṣe ní ẹ náwó ẹ nára yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wá rí, ẹ̀yin gan gan ni Ọlọ́run fẹ́ yọ̀ǹda ẹ̀ fún.
Ah.
Nǹkan tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ìgbà wo gan àti àkókò wo gan ni ẹ máa lọ sí final interview tẹ́ fẹ́ lọ?
Nǹkan bí ọjọ́ 9 sí mi. On the 18 nìkan.
On the 18. Kó tó wá tó àkókò yẹn, ẹ ní ìrìnàjò kan tẹ́ máa rìn nípasẹ̀ àdúrà. Ẹ máa lọ sínú àìwẹ̀ ọjọ́ 7, ìyẹn fasting and prayer, 7 days.
7 days.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ keje yẹn máa parí sí ìgbà tí ẹ ń lọ sí interview. Ṣé wàá rí ìjọ́ tí wọ́n máa lọ sí interview yìí, ẹ máa parí àwẹ̀ àtàdúrà yìí.
Bẹ́ẹ̀ni.
Mo wá nígbàgbọ́ wípé tẹ́ bá ti ṣe yìí, ohun gbogbo ti di ṣíṣe yìí, contract yẹn ti jẹ́ ti tiyín.
Máa ṣe, àmọ́ ṣé èmi nìkan ni àbí ẹ̀yin náà máa bá mi gbà nú ẹ̀?
Mr. Fọlábí, ẹ̀yin lẹ máa gba àwẹ̀ àtàdúrà tá à ń sọ yìí. Tẹ́ bá wá insist pé kí a jọ gbà, kò sí wàhálà.
Ó dà bẹ́ẹ̀.
Máa jọ ní, a dẹ̀ máa jọ gbà pẹ̀lú àdúrà.
Ó kì í ṣe mọ̀ pé tẹ́ ẹ bá gbà báyìí, àdúrà yẹn á tètè dọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀.
Gbogbo wa pátá ni Ọlọ́run fún ní àṣẹ.
Ah.
Ẹ nígbà òkè tẹ́yin náà bá béèrè nǹkan, Ọlọ́run á fún yín.
Á fún wa, á fún wa, ó yé mi.
Ọlọ́run á
Ṣùgbọ́n òróró wà lọ́dọ̀ títí yín tó yàtọ̀ sí tèmi. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín, àmín.
Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé wa. Ọlọ́run náà kàn rán àwa náà ni.
Bẹ́ẹ̀
Ìtọ́ Ọlọ́run rán àwa náà là ń ṣe.
bẹ́ẹ̀
Inú ìwà tẹ́yin bá ti nígbàgbọ́, ìkan tá a bá sọ, ó di dandan kó ṣẹ.
Ó ti tán. Mo nígbàgbọ́, màá gbàwẹ̀. Tẹ́yìn bá ti bá mi gbà, àṣẹ́gun.
Ọlọ́run á gbàdúrà yín.
Àmín, àmín,
Ojú ò ní tì yín. Ẹ nígbàgbọ́ wípé contract yẹn ó ti bọ́ sí fún yín.
àmín.
Torí Ọlọ́run ti fi hàn wá, ó dẹ̀ ti ṣe é ṣe. Ọlọ́run kì í sọ bẹ́ẹ̀ kó lóun ò ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Lẹ́yìn lẹ́yìn ni Ọlọ́run ti ṣe.
Kò Jésù.
Ó ṣe jàre.
Àdúrà ti gbà. Ayọ̀ mi, mo ní kí n gbé wá fún ẹ.
Ó tiẹ̀ ti dà. Mo ti ń ronú mo ṣe máa sáré break lẹ́nu ni pé agbára mi ò gbé. Ah, ó ti gbò mí.
Èmi náà mọ̀ pé òfin inú ẹ̀ ṣeré. Aago 3 ṣẹ̀fẹ̀ lù ní.
Ah, wo àwẹ̀ tí ń tán lọ báyìí sí àwọn òjò. Rẹ̀ díẹ̀ ni.
Hey, baby, ìní mà ní ọjọ́ kẹrin àwẹ̀ tá à ń gbà.
Náà ni mo sọ.
Kọ́ ló ń bá wa tẹ́wọ́ gbàdúrà wa o.
Bá mi o.
Ah, Jésù. And Ayọ̀mí, so ò fẹ́ kí n bá yín gbàwẹ̀ tẹ́lẹ̀? Eh? Kí ni mo jẹ́ ìyàwó ẹ̀ fún?
Ẹ but mo ní kò gbàwẹ̀ ni. Pásọ̀ ń gbàwẹ̀, èmi náà ń gbàwẹ̀. Wọ́n ti wàá kò máa tọ́jú ọmọ ni wàá lè máa gbádùn. Tẹ́lẹ̀ ìbá dẹ̀ ti dé, àjọjọ ọ̀rọ̀ ń bẹ̀.
Àjọjìyà ni. Nígbà tí Ọlọ́run bá ṣe orí ẹ̀ tán, àjíjọ máa jọrọ̀ náà ní lórúkọ Jésù.
Ọdún mo sọ náà nìyẹn. Ìyá tó ti jẹ́, ìgbà tí ò sí nǹkan ó ti tó, má gbàwẹ̀ mọ́. Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n ti sùn, wọ́n wà nílé.
Ìjà. Mi tẹ̀ pé pásítọ̀ kí wọ́n pé àwọn ẹ̀kọ́ ọjọ́ 3 péré tàbí ìnà ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀ máa gbé.
Wọn ò gbé kẹ̀. Bóyá wọ́n attend sáwọn àlejò ni, pé wọ́n padà.
Okay. Ah. Ah. Ọmọ mi kọ́.
Wọn ò gbé kẹ̀. Bóyá tó bá rí miss call ẹ, wọ́n máa pè é padà.
Bóyá wọ́n dẹ̀ busy ṣá.
Try láti pè wọ́n lẹ́ẹ̀kan sí. Try one more time.
Nígbà rò pé okay. Ah. Hello sir. Pastor. Ah. Brother Joseph. Ẹ̀jọ̀ pastor nǹkan. Ẹ̀yin ni. Ah. Mo gbé.
Kí ni?
Hello. Èmi àti wọn sọ̀rọ̀ ní àná àbíjọ́ wo ni àbíjẹta ni. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah.
Kí ló dé?
Yéé.
Baby, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Interview ti o ti aládé mo ti lose.
Kí ló dé?
Mo ti lose.
Kí ló dé? Kí ló dé?
Alágbára ti lọ. Alágbára ti lọ, ẹ tó gbàdúrà pé pásítọ̀ ti kú. Bẹ́ẹ̀ni.
Pásítọ̀ kú kẹ̀. Ah! Wàhálà dé o. Pásítọ̀ kú.
Ọ̀tọ̀ contract.
Ah! Jésù!
Tẹ́lẹ̀ mo ti sọ tẹ́lẹ̀ pé contract yẹn. Èṣù wọ́n wá bí mo ṣe ní gẹ̀ẹ́tì.
Ṣé wọ́n sì kì ni?
Kò yé mi. Kò yé mi. Kò yé mi.
Tún wọn pè padà, tún wọn pè padà. Ta ló gbé?
Ee! Pásítọ̀.
Mo gbé. Pásítọ̀ kú.
Ah, contract kú.
Ẹ pásítọ̀ ti kú kẹ̀.
Bàbá tó ń gbé Faruku yẹn. Bàbá tó ń gbé Faruku yẹn. Lára àwọn tàjọ́ ń bìdì ẹ̀, òun ló ń ṣe. Ó lágbára ju pásítọ̀ lọ ayé mi. Ah, Faruku, ah, agọmọ náà ní ṣá.
Pásítọ̀ kú kẹ̀.
Ṣáà ni mo sí.
Ìwọ ọmọkùnrin, ibi báyìí ló jókòó sí tó ń ronú látàárọ̀. Kí ló dé? Tó fẹ́ fi ronú ṣe rẹ léṣe sí mi lọ́rùn ni? Pásítọ̀ mà ló kù, kò máa ń ṣe Ọlọ́run.
Kò yé ẹ, kò lè yé ẹ, kò lè yé ẹ. Ọ̀sẹ̀ ni mo mọ tí mo mọ̀ tí mo mọ̀.
Kí ló mọ̀?
Ṣé sórí ẹ tó alágbára ló lọ ẹ? Ẹ tó wà ń di ọ̀rọ̀ mi tó jẹ́ tó fẹ́ kó jẹ́ kí gbogbo nǹkan tí mo wá kó wá sí ìmúṣẹ, òun ló lọ ẹ.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run la lágbára jùlọ.
Kò yé ẹ, kò yé ẹ. Ṣé láwọn tó nǹkan tá à ń sọ yẹn, contract ńlá mà ní. Ó dàbí kí àwọn alágbára bíi márùn-ún kọ́ máa du oyè, kọ́ fẹ́ jẹ oyè ọba ńlá kan ní ilẹ̀ Yorùbá. Bó ṣe rí wọn nìyẹn, bó ṣe mú nìyẹn kíkan kíkan.
Ṣé bàdúrà náà là ń gbà ẹ́, ọlá làwẹ́ máa tán. Ọlọ́run ti gbàdúrà. Ọlọ́run lọ́ba tó ń gbàdúrà, kò ń ṣe pásítọ̀.
Báyìí ló ṣe rí i torí ìjà yẹn, we wrestle not against àwọn kékèké, àwọn tó wà lókè, bad powers ni. Ṣé yẹ Ọlọ́run ní ká gbàdúrà àbí?
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, àdúrà tá a máa gbà ẹ tí ó máa gbà torí Ọlọ́run fúnra ẹ̀ ká ní ó lè jà fún rẹ̀ straight ni, a máa jà straight náà, kò ní bọ́dà àti máa rán anybody. Òun ló ṣe ní àwọn pastors, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó fi àmì òróró yàn tó lè máa jà fún àwọn tí wọ́n máa ń gbàdúrà lásán. Irú èmi báyìí tẹ́ pé mo kàn ń gbàdúrà níbi ò ní agbára tí pásítọ̀ yẹn tó fi lọ. Ah, àwọn alágbára ló wà mẹ́, àwọn alágbára ni ibi tó máa ń rìn lọ yẹn, agbára náà, agbára tó wà mẹ́ yàtọ̀.
Sùúrù.
Ìyẹn náà pè ní agbára ayé.
Ṣé bàdúrà náà là ń gbà yìí?
Agbára ayé là ń sọ, kì í ṣe tọ̀run wọn. Ọmọ yẹn tí mo ti ná, ṣé ọmọ yẹn tí mo ti ná lórí ọ̀rọ̀ pé kí contract tó tẹ̀ mí lọ́wọ́?
Ó máa tẹ̀ ẹ́ lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín. Kò sí wàhálà.
Ọlọ́run ti gbàdúrà wa.
Kọ́tẹ́mi kan mọ̀ lẹ́ni ni pé tó fẹ́ gbọ́, kọ́tẹ́mi mọ̀ lẹ́ni ni pé mi ò ní sùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ní ká gbàdúrà ni kọ́ ilẹ̀kùn àbí?
Bẹ́ẹ̀ ni, a ṣì ṣe fún.
Bẹ́ẹ̀ ni, màá kàn ní èní tó yẹ pé Ọlọ́run á gbọ́ pé wọ́n ń kan ilẹ̀kùn.
Ayọ̀ mi.
Wọ́n kan ilẹ̀kùn.
Ayọ̀ mi.
Ṣe bọ́ yẹ sọ ni pé kí ọ máa sùn àbí? Ṣe bọ́ Ọlọ́run kì í sùn? He does not sleep nor slumber. Èmi gan ní sleep nor slumber lẹ́ni. Àjọ máa po títí ilẹ̀ máa fi mọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó fọkàn ẹ̀ balẹ̀.
Ọlọ́run máa tẹ̀lé mi lọ síbẹ̀ pé Ọlọ́run omi ò ní agbára kankan. Àwọn tó lágbára jù mí lọ ni wọ́n ti pa pásítọ̀ o. So tó bá pé Ọlọ́run ní tòótọ́ o, ẹ jọ̀ọ́ ẹ sọ̀kalẹ̀ wá o, kí wọ́n bá mi fà kí n jà.
Ọlọ́run dẹ̀ máa gbàdúrà. Ọlọ́run máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ni, mo láti jagun ẹ̀.
Òun náà là ń pè é. Ọlọ́run máa gbàdúrà, fọkàn balẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀, kó fẹ̀dọ̀ sórí òróró.
Kí gbogbo àwọn ogun ọ̀run kó máa bọ̀, ogun ọ̀run, ẹ̀jẹ̀ Gabriel, ẹ̀jẹ̀ Uriel, ẹ̀jẹ̀ Michael, ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ tó gbọ́n pé àwọn kan pé wọ́n pé ṣe báwọn márùn-ún ni kọ́ wá bíi méje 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 méje. Àlùfíà tó wó Jẹ́ríkò kí kò sí ọ̀tá àdìsọ mọ́jú lé ní Ọlọ́run á gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò gbọ́ rí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó dáná, tó bá decide pé o fẹ́ ṣe iṣẹ́ òru mọ́jú, èmi náà join ẹ̀, á jọ gbàdúrà mọ́jú, á ṣe iṣẹ́ òru. Jẹ́ kí n wọlé kí n lọ prepare ṣùgbọ́n mo kò fẹ́ kó fọkàn balẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti gbàdúrà wọn.
Nígbà tí kò sálábàárò.
Lẹ́ni.
Ìwọ ni ọba dání. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ọlọ́run. Àjọ kò sílẹ̀ ni o, èní ni lónìí ní kò ní dọ̀là, àjọ kò sí lẹ́ni ni.
Ayérayé Ọlọ́run ọba ìyanu ọba àpáta ayérayé. Òbìrìkìtì tún pọjọ́ ikú dà, àríran àlá, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹkùn ọkọ Fáráò, Ọlọ́run lánàá, Ọlọ́run lónìí, Ọlọ́run títí ayérayé. Olúwa, mo wólẹ̀ síwájú ní wákàtí ọ̀wọ̀ yìí láti wá dúpẹ́ oore ńlá tẹ́ ṣe nínú ayé mi àti ọkọ mi. Mo dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ mímu, mo dúpẹ́ níná, mo dúpẹ́ lílò, mo dúpẹ́ oore ọdúnmọ́dún, oore oṣùmọ́ṣù, oore ìgbà gbogbo nínú ayé mi àtọkọ mi. Mo dúpẹ́ lórí contract ọkọ mi tẹ́ ẹ ti bá mi dáwọ́lé. Olúwa Ọlọ́run ọba ìyanu ọba àpáta ayérayé o, ìwọ Ọlọ́run, ẹ bá mi gbé ọwọ́ ọkọ mi sókè. Olúwa, ẹ bá mi gbórí ẹ̀ sókè. Olúwa Ọlọ́run, ẹ má jẹ́ kọ́wọ́ ẹ̀ kàn sàlẹ̀ àpò, ẹ má kí títí ẹ̀ bàjẹ́. Ìwọ Ọlọ́run, Olúwa Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ contract, ẹ má kí wàhálà ẹ̀ kó já sásán. Contract tó ń lé yìí, Olúwa, ẹ má jẹ́ kó já mọ́ mẹ́lòmíì lọ́wọ́. Olúwa, ẹ jẹ́ kó fi fún ọ. Olúwa, ẹ bá mi gbé ga. Olúwa, ẹ bá mi gbé ga. Olúwa, ẹ bá mi ṣàánú fún. Olúwa, ẹ ṣíjú àánú wò. Olúwa, ẹ bá mi ṣíjú àánú wò. Olúwa, ẹ bá mi ṣíjú àánú wò. Olúwa, ẹ bá mi lànà fún. Olúwa, ẹ ṣíjú àánú wò. Ẹ̀yin lálágbára jùlọ, ẹ̀yin ni wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, the I am that I am, the Alpha and Omega. Ìwọ Ọlọ́run abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Olúwa, ẹ ṣàánú fọ́kọ mi. Olúwa, ẹ ṣàánú fọ́kọ mi. Olúwa, ẹ bá mi ṣíjú àánú wò. Ìwọ Ọlọ́run, ẹ jẹ́wọ́ agbára pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé ọkọ mi. Olúwa, ẹ bá mi tẹ́wọ́ gbàdúrà mi. I serie kabaka seria kabaka mo. I serie kabaka seria tamo. Ai! Ah! Ayérayé Ọlọ́run, ẹ ṣeun. Ai! Ah! Olúwa, ẹ ṣeun. Jésù. Ah! Ẹ ṣeun. Ayọ̀mí, ọkọ mi, dìde, dìde, dìde. Jésù ti gbàdúrà wa. Ah, thank you, Jesus. Don't worry. I have good news for you. Bí ṣe ń gbàdúrà fún mi, tí mo kúnlẹ̀ tí mo ṣe àdúrà, Ọlọ́run fi ìran hàn mí. Mo rí áńgẹ́lì tó mú lẹ́tà ìsì ayọ̀ àdúrà wá fún ẹ. Ó fi lé ẹ lọ́wọ́ bá. Ọlọ́run ti gbàdúrà wa. Ọlọ́run ti gbàdúrà wa, ọkọ mi. Ah, lẹ́tà àdúrà, Ọlọ́run ti gbàdúrà bí ṣe ń gbàdúrà mi báyìí. Ọlọ́run fi hàn mí. Ah, ayérayé Ọlọ́run ṣeun. Mo dúpẹ́ tó gbàdúrà. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Ọkọ mi sún àìlọ́. Lọ sùn, Ọlọ́run ti ṣe yanu. Ah, Olúwo ṣeun.
God, I thank you. Oh Lord, I magnify your holy name.
God, I thank you. God, I thank you. Ṣé èmi ló ń tàn yẹn o? O fẹ́ gratify mi, o fẹ́ raise up mi. Tèmi tí mo sọ pé mi ní sùn tí mo sùn mọ́jú. Agbára tí mo sọ pé wọ́n ní fi mi, wọ́n tún lọ gbé oorun wá. Wọ́n gbé oorun wá. It's okay. Mo dúpẹ́ orí àdúgbà. Èmi rí ìṣẹ́ gbà. Okay. Mo mọ̀ wọ́n tún máa ṣe, mo ti mọ̀ wọ́n tún máa ṣe, mo mọ̀ wọ́n tún máa ṣe. Ìdí agbára ayé ni màá lọ bá wọn alágbára ayé, wọ́n bá wọn fà. Èmi ò lágbára mọ́ sí. Òun náà máa fi ṣe mí ní wá pẹ́ díẹ̀, sleeping slumber. Kò sí wàhálà. Dúpẹ́ mo rí àánú gbà. Kí ni táìmù? Ah! Fọlábí.
Èrè lọ́sàn-án ṣé ò sí tí mo rí ọ?
Àìwò nǹkan tó ṣẹlẹ̀ ó lé o, ó lé o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí ẹni bá ṣe wà yìí nísinsìnyí. Ayé mi máa da o, ayé mi máa bàjẹ́. Èní ni gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣe rí ẹ wo, ó ní contract kan tí mo ti ń lé lọ́jọ́ tó ti pẹ́. Èní gangan náà ní kí n wá fún interview yẹn. Ẹni tó dẹ̀ ń gbàdúrà fún mi tó tì mí lẹ́yìn tẹ́lẹ̀ tọkàn mi fi balẹ̀, ó ti kú, pásítọ̀ ni. Ó ní mo ṣe wá wò pé kò síbi tí mo tún lè wà o, dọ̀dọ̀ yín lọ.
Kí kọ́ńtàtì ọ̀hún ó má bọ̀ mọ́ ọ lọ́wọ́.
Kó má bẹ́ẹ̀ ni.
Ọ̀dà tẹ̀wà tẹ́lẹ̀ ọwọ́ rẹ méjèèjì. Olúresí wáre sí mi ní mọ wá ẹ̀rà ìjìdé, ẹ̀rà ìjìdé, ẹ̀rà ìjìdé, ẹ̀rà ìjìdé, ẹ̀rà ìjìdé. Àwọn ni wọ́n tẹ ìkòkò nífá, àwọn ni wọ́n tẹ ìkòkò nífá, àwọn ni wọ́n tẹ ìkòkò nífá. Adíáfúládì tí ìṣe ń gbàjámọ̀ ẹranko. Ládì èéfi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí òjọ́ tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ́ẹ̀rán ńlá ní fi jẹ. Ajé ògúngún nísọ̀ onísọ̀ bùjí ọ̀nà mánáyé ọ̀nà àgbàlagbà tá kpòròkpòrò ẹ̀yìn òròrò ńlá jẹ́jẹ́ ló tùfẹ̀. Fọlábí, ọ ti bọ́ sí ọ lọ́wọ́, ó ń mú owó lọ́wọ́ rẹ yìí.
Bàbá òun dà, òun kọ́ lè tí ọkọ lọ́wọ́ mi dàrí.
Àlọ́ ti bọ́ sí.
Ẹ má tàn mí, òun dà ń bẹ̀ sí.
Kò lè yí ọ. Ntọ́ ọlọ́ọ̀ bá wá ń bí títèmi títí ẹ ò bá yé mi, jẹ́ kí tèmi ó yé ọ báyìí o. Ntọ́ bá wá bí ọ ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Bẹ́ẹ̀ ni, ọ ti rí gbà. Ọ ti rí gbà, Fọlábí.
Bàbá, ẹ wo ọkọ mi ò balẹ̀.
Èmi mo sọ fún wa jẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọ ti bọ́ sí.
Ẹ bá mi bá àwọn èèyàn yín sọ̀rọ̀ kán ṣe kó lè ṣiṣẹ́ kó bọ́ sí dáadáa.
Ọ̀dà náà. Kọ́ lè dá ọ lójú.
Bẹ́ẹ̀ ni.
Ọ múlẹ̀ ní ìsìn.
Ẹ ó yá, ó yá, mo tí wọ́n ti mi lè ṣe.
Pé ọ padà wá san ẹ̀jẹ̀ tó o bá ti rí ìgbà bí mo ṣe nípò ti bọ́ sí ọ lọ́wọ́ tó o gbà mí gbọ́.
Wàá sọ ẹ̀jẹ̀.
Ọ sàn ẹ̀jẹ̀.
Mo wà desperate gan ni, kò sí ọdún mi lẹ. Ah, contract la máa ń sọ̀rọ̀ nípa yìí.
Ọ̀kárí.
Contract la máa ń sọ̀rọ̀ nípa yìí, kì í ṣe kékeré.
Ọ̀kárí.
Ah,
Omi tí ń bẹ ní àyìn gbé kọ́ mú.
kì í mú
Bẹ́ẹ̀ ni, kọ́ bẹ́sù láàlú onílé oríta kọ́ bá a múlẹ̀.
Èṣù.
Bẹ́ẹ̀ ni, èṣù láàlú ògiri òkò ọbọ̀ra tí ń jẹ́ látọ̀ pa òbó ní mí sunmí ní mí sunmí láàróyè ìṣẹ̀jẹ̀ Àfọlábí ni o. Ọ̀kárí. Ọ̀kárí gbé kalẹ̀. Kámi ìdánilójú ó lè wà wípé ó ti bọ́ sí, tó bá sì ti rí ìgbà tán ó padà máa san ẹ̀jẹ̀ fún àwọn èṣù, torí mo wí fún ọ̀pọ̀ ti bọ́ sí, ọ fẹ́ gbà mí gbọ́.
Ẹ máa sọ ẹ̀jẹ̀, máa sọ ẹ̀jẹ̀.
Ọ̀kárí. Gbogbo ọjọ́ Ẹtì tó bá kẹ́yìn oṣù, àwọn àlejò ńlá ó máa dé ọ lálejò, tó sì máa bọ́ wọn tí wọ́n ó máa jẹ tí wọ́n ó máa mu lé rẹ̀.
Friday tó kẹ́yìn oṣù.
Bẹ́ẹ̀ ni.
Wọn á wá máa bọ̀ wọn.
Wọ́n bọ́ wọn.
Àwọn mélòó ni?
Àwọn ọ̀pọ̀ méje péré ni wọ́n.
Ah, ẹ jẹ́ kó jẹ́ bíi 50, bíi 50.
Ọ ti tó, ọ ti tó, méje ọ̀hún ti tó.
Méje.
Bẹ́ẹ̀ ni, méje ọ̀hún ti tó.
Ẹ jẹ́ kó sọjọ́ méjì bíi Ẹtì àti Àbámẹ́ta. Máa bọ́ wọn, máa bọ́ wọn pa.
Ọjọ́ táwọn ọ̀kárí ọmọ àgbà ń gùn ọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tí wọ́n máa wá nìkan nu, má dàra rẹ láàmú.
Àwọn méje.
Ọ ti tó. Ọ̀kárí.
Sóúnjẹ tí mi ní máa.
Ọ kì í tún wá ṣe oúnjẹ kan ràn gàndàn báwọn. Èso péré ni wọ́n máa jẹ, èso lásán.
Ẹni.
Èso.
As a fruit.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ tí wọ́n nu.
Ẹ wo, bàbá, ẹ change ẹ. Contract à ń sọ yìí ńlá ni o. Tí tọ́ ń bá bà tán, mo lè bọ́ gbogbo òlù tán pátápátá. Máa bọ́ gbogbo òlù tàwa yìí pátápátá pátápátá.
Àwọn náà sì jẹ nǹkan rí o.
Fruit méje.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méje.
Ọ̀kárí.
Wá jẹ.
Fọlábí, ọ ti bọ́ sí.
Wá jẹ. Wá jẹ.
Torí èṣù láàlú ó ṣáájú rẹ lọ bẹ̀ báyìí, yóò lọ gbà fún ọ, yóò sì kẹ́yìn rẹ bíbẹ̀, kò lè ṣalátìlẹ́yìn.
Ó ti dà.
Ọ̀kárí. Fọlábí.
Ẹ wá rọwọ́ mi. Ẹ rí ọwọ́ mi. Kò sí wàhálà.
Àmọ́ nǹkan kan tó rọ̀ mọ́ ìkìlọ̀ kan tó wà bíbẹ̀ rí o.
Kí ni ẹ?
Ọjọ́kọ́jọ́ tó o bá dé ọjọ́ Friday yìí níparí oṣù tó o fún wọn léṣo yìí jẹ, pẹpẹ yóò pọn mọ́ o.
Kò sí pẹ́pẹ́yẹ tó lè pọn mọ́. Máa fún wọn.
Ọ fún wọn.
Máa fún wọn. Máa ti máa ready fún every Friday, kí ló àná ẹ?
Tó o bá fún ewu bẹ́ẹ̀ bíbẹ̀ o.
Kò lè sí ewu kankan sẹ́, máa fún wọn.
Ọjọ́ ọmọdé bá so oògùn ló mọ̀, kò mógun tí ń bẹ lẹ́yìn rẹ o.
Bàbá,
Fọlábí, Rí i dájú wípé Friday tó kẹ́yìn oṣù, ó fún wọn léṣo wọn.
Ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀kárẹ̀.
Ẹ rọ́wọ́ mi.
Ọ̀fọlábí.
Ẹ tètè lọ.
Fọlábí.
Ẹ tètè lọ.
Ọ̀kárẹ̀, kọ́ńtíráàtì ọ̀hún ti bọ́ sí. Fọlábí. Ọ mà ṣe o. Ọ ṣe. Níwọ̀ tó lódùmarè ti dá lọ́lá ọ. Níwọ̀ tó lódùmarè ti gbà fún. Ọ̀nà èṣù làwọn èèyàn gbà san orí tó lódùmarè bá ṣe wọ́n. Ọ̀ tọ́jú tó lódùmarè ṣe fún ọ. Ọ wá jẹ́ kéṣù jèrè ọ̀rọ̀ lórí rẹ̀. Ó gbógo Ọlọ́run fésù. Àmọ́ tó o bá wá bí náà, bó làwa náà ó ṣe yìn tọ̀wọ́, bó làwa náà ó ṣe gbéṣẹ́ tiwa lárugẹ sí ọ aláìmọ̀kan. Èṣù láàlú ògiri òkò, mo dúpẹ́ o. Ọ̀bọ̀ra tíjẹ látọ̀ pa ọ̀bẹ́lẹ́mísímí lẹ́mísímí láàárọ̀ èṣù jẹ ọ̀sẹ̀, mo dúpẹ́ o.
Ẹ̀yin ẹni òkùnkùn wọ̀nyí. Ṣé ìrànlọ́wọ́ tí ó wá wá sí ọ̀dọ̀ yín tí ẹ̀yin fúnra yín mọ̀ pé ẹ ò ṣe ìrànlọ́wọ́ kankan fún òun lè ṣe fẹ́ pa ìdílé yìí run? Ní èní yìí ni ìdílé Fọlábí máa bọ́ kúrò nínú ìgbèkùn yìí. Kò dé sí nǹkan tí ẹ lè ṣe sí. Ìwé mímọ́ sọ wípé àyà yóò pa àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sájáde níbi kọ̀lọ̀fín wọn. Nítorí tí a ti fún mi ní orúkọ èyí tó ju gbogbo orúkọ lọ. Ní orúkọ Jésù.
Tó bá rí bẹ́ẹ̀ nígbà náà.
Jesus!
Daddy! Daddy! Èso please help me!
Ìjọba Jésù!
Jáde èso!
Jésù!
Èso!
Jésù ṣàánú mi! Jésù ṣàánú mi!
Psalm 27 verse 14. Dúró de Olúwa, ṣe bí akin, kí o sì mú ọkàn gírí. Àní dúró de Olúwa. Afọlábí ta ìdílé rẹ̀ fún èṣù nítorí àìní sùúrù àti àìnígbàgbọ́ tó. Kí ni èṣù ń fúnni tí kò fi ní gbẹgbẹgbẹ̀rún lọ́wọ́ ẹni? Ọpẹ́ tó tọ́ sí Olúwa. Afọlábí gbé fún èṣù láì mọ̀ wípé ìdílé tí èṣù bá ti wọ̀, ó máa sọbẹ̀ di rúdurùdu.
Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ṣọ́ ẹ̀mí mi. Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ọ̀nà wo la ó rí o? Ibo la ó bá já? Ilé ayé ta kókó. Bàbá, ta ló lè yé?
For this is who I'm born to be. Destiny can never be changed o. Ṣọ́ mi, Ọlọ́run mi. Ọ̀dọ̀ rẹ mo sá wá o. Nígbà tí òkùnkùn ayé ṣú. Nígbà tí kò sálábàárò. Ìwọ ni ọba dání. Má gbàgbé ọ̀rọ̀ mi. Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Shadows of the evil still across the sky.